Ọ̀sẹ̀ tíwá.
Ọ̀sẹ̀ tíwá.
Bàbá, ifá dáadáa ni. Ẹ mọ̀ ní àsìkò ẹ máa rìn lẹ́sẹ̀. Ọ̀sẹ̀ tíwá bẹ́ẹ̀ ni.
Ifá bá kú.
Ifá dorí ẹ.
Àyà mi ni ó.
Àyà yóò balẹ̀.
Ọ̀rúnmìlà àgbọ̀n ayé. Èrè ní fáwí o. Ibi agbẹ́dá odùfà ọ̀sẹ̀ tíwá. Ifá lòun náà péré. Ifá lòun péré àìkú o. Ifá ní ọ̀sẹ̀ tútù tú baláwọ̀ tuntun ló kífá fún ọmọ tuntun. Ọmọ tuntun ń tọrọ bá ìyá yìí ẹbọ wọn ní kó máa ṣe, ó sì gbé ẹbọ ńbẹ lọ́ba rúbọ. Ó gbèrú ó tèrò. Ǹjẹ́ òjò tó bá bá balẹ̀ ní pé ìyá bọ́mọ bá balẹ̀ àpé bàbá. Ọ̀sẹ̀ tíwá bí ṣe ń wí náà. Ifá wí ń bẹ̀ ní Ifá fi tì. Ifá ní àpá àdìgbàlọ̀ ní mọ́gìrì tìmọ́tìmọ́ bí aláìjẹ́ bẹ́ẹ̀ rí. Adíáfúnyè mi òṣòròǹgà tí ń ṣe yẹ̀yà ẹ̀wà wo. Ǹjẹ́ ẹja kúnlẹ̀ fóbìnrin, obìnrin ló bí wa káwọ̀ tó dènìyàn. Àṣàkẹ́ mo mi, òde mo mi, ìyákéré mo mi, gbogbo awo mo ti bá múlẹ̀, ìyákéré mo mi. Ifá ṣe bínú.
Ẹ gbọ́ mi bàbá, bá a bá ju ọ̀bẹ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ náà ní ìlélẹ̀. Kò yé yín. Ọlá tó rira tẹ́ ẹ torí ẹ̀ dáfá, ìyá ìyá yín àjíhún ńlọ padà wá. Àjíhún tó ní tọ́pọ̀ tá a fi sànà, àjíhún tó ní bórí òun bá lè bóun ṣe, tó ń bá lè bọ́kùnrin àbíró, tó ń lè bóbìnrin àbíyè. Ohun ọ̀bá kó 400 ẹrú, ohun ọ̀bá kó 30 wọ̀fà, ohun ọ̀bá kóyún mọ́lẹ̀kẹ̀, ohun bá fi lọ sànà bí tí a ti fóun lọ́mọ.
Báàní báàní.
Bàbá, ẹ tọ́jú ọmọ náà dáadáa o. Gbogbo ohun tó bá fẹ́ ẹnìkan ẹ máa bá fẹ́. Tẹ́ ẹ bá wá délé, ẹ bá ń sọ fún ìyá àgbà. Ẹ gbọ́ bí? Ẹ bá ń sọ fún ìyá àgbà wípé ọ̀rọ̀ òkùnkùn àìsàn fìtílà àfi tí iná bá kú. Ọ̀rọ̀ yìí tún kù lẹ́yìn irun o. Bí ifá ṣe ń wínú, ìfọ́ bá wa ṣe.
Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Olódùmarè ó wà pẹ̀lú yín.
Àṣẹ.
Ẹ̀sìn Olódùmarè ó máa bá yín ṣe.
Àṣẹ. Àwùṣẹ tí fà Àṣẹ wà.
Ifá ó gbè yín. Ó gbé gbogbo wa.
Àṣẹ wà.
Ẹ ṣeun. Ifá orí mi rèé o.
Ifá dorí yín, ọ̀dárí àkúdì yín o.
Gbé wá, gbé wá.
Rọra o, rọra o.
Ìyá àgbà, ẹ̀ǹdínlẹ̀ àgbọ̀n ti dé rẹ̀ kẹ́mu díẹ̀.
Àbórí ẹ burú ni kí wọ́n dìde ńlẹ̀, àbí kẹ́ gbé wọn kí wọ́n rọ̀gbọ̀kú. Ẹ gbé wọn jáde.
Ẹ̀yin tí ẹgọ̀ ẹgọ̀ ń fẹ́ jàre ìyá.
Ṣe bálabàla bí kíni.
Ètò ni.
Kí ló dé?
Ìyá àgbà, ẹ mú díẹ̀ ń bẹ̀, kò sáà korò.
Bó tiẹ̀ korò nǹkan ẹ̀ ṣàmù náà ni. Mo ti ní ẹjẹ́ á gbé yín lọ àkàtà mi lọ́hùn ká lè tọ́jú yín. Ẹ kọ̀ jálẹ̀.
Ibi tí ó tiẹ̀ parí sí náà ni.
Ibi tí ó parí sínú.
Àríwájòyè Àkànbí ọkọ mi.
Ń dá yín lóhùn.
Ọmọ òjì lóru kan dúdú, ọmọ ọbẹ̀ rírì lóòkùn, ọmọ òṣùpálẹ̀ àmì òkun. Wọn lẹ́ni ọwọ́ rẹ̀ bá tó tún ṣe. Ìbọ̀rọ̀ kan mo pè ó sí tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mo mọ̀ pé pè mí sọ̀rọ̀ kan ni, àmọ́ ẹ pa ọ̀rọ̀ tì ná. Ṣé ẹ mọ̀ pé okùnú náà la fi gbé tìta? Bára yín bá le dáadáa, ẹ wàá mọ sọ gbogbo tẹ bá fẹ́ sọ ńgbà náà, àbí?
Nígbà tí ìtì ẹ̀ ṣe pé a ti ń lọ ní ìsìn.
Àti lọ.
Ẹ̀yin náà lẹ́sìn ní ká mú tó ríra dání, bàbá ń bọ̀.
Tó ríra òun náà sì ní.
Ẹ̀mọ́nù mi, mo máa ń jẹ. Ẹ sì mọ́ kí mo ní gẹ́gẹ́ pé kó pétọ̀ fún èmi. Ajá ń sáré, ẹṣin rìn. Ọmọ èèyàn ń sáré ayé, àmì Elédùà lúgọ.
Ẹ rí bó sì ṣe wù kọ́mọdé ó jí tóko tó, inú igbó ni ọmọ mọ̀ bá kúkúté.
Bẹ́ẹ̀ ni.
Àgùntàn Ọlọ́run ní gbogbo wa, ìgbà tó bá sì wù ní tù. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kápẹ̀rẹ̀.
Ẹ wo.
Ìgbà tó bá wẹlẹ́rú ní lẹ́rú ẹ̀.
Ẹ wo ìyá mi, ẹ ń dẹ́rù bà wá pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yìí o. Ẹ ń dẹ́rù ó dáa, ṣé n tẹ́ fẹ́ sọ náà nù? Àti gbọ́, ẹ máa gbó díẹ̀. Gbé fún wọn, àbọ̀dẹ̀ nìwọ náà ni.
Ọ̀rọ̀ ọ̀pọ̀ àdúrà ní í pọ̀ ní tí mo pè yín nítorí ẹ̀, lórí ọ̀rọ̀ tó ríra ìyá mi. Àṣàkún òdì mọ́jẹ́ rẹ̀ sà pọ̀lì owó kò ní yámọ̀dẹ́lá. Mo pa láṣẹ ni o, ọ̀dà lábàá. Kétérú tẹ́lẹ̀rú bá ti mẹ́rú ẹ̀ lọ. Ẹ rí gbogbo kan ni ẹ bá ń kó fún toríra ìyá mi. Ẹ sì máa bá mójútó títí tí ẹ dàgbà.
A ti gbọ́, a mójútó.
Èyí tí ń bẹ lọ́wọ́ ẹ̀yin náà ò sì ní bàjẹ́.
Àmín, àmín, àmín.
Ìkìlọ̀ ṣe pàtàkì. Ẹ gbọ́dọ̀ yàn léyà mi tó rira lọ́wọ́. Gbogbo ń tó bá fẹ́ ni ẹ máa bá ṣe fún kúròkòdó. Nítorí.
Ó ti tó, ara tí mo sọ rè, ara tí mo sọ rè, ara tí mo. Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà.
Ìyá àgbà.
Ìyá àgbà. Ìyá àgbà.
Ìyá àgbà.
Ìyá àgbà.
Ìyá àgbà.
Ìyá àgbà.
Ìyá àgbà. Ìyá àgbà.
Ìyá lọ.
Orí adé o, orí adé o, màtúmọ̀ bá níwọ̀n gbẹ̀yìn mọ́jì náà bá níwọ̀n gbẹ̀bà. Màdórí ló jẹ́ nǹkan bá bàtà ọba ló jẹ́ kí n lọ alẹ́ ọba tìmù tìmùtìmù láàlú láàlú yá màkàrúgúdú wáyé ọba wọ̀nyí.
Dára ọ̀rọ̀ yọ tó yára náà mọ̀ kúkú kẹ́sì yọ. Àbínú funfun bí gbà ẹmu ẹlẹ́yìn inú àánú ọmọ dára tún mú wa wọ́n tó rẹ̀ àánú ọmọ wọn. Ayé mi o, ọmọ mi máa ní ọmọ tó rẹ̀ àánú tóun òun wí. Pupa ya mi o, ọmọ mi máa ní ọmọ tó rẹ̀ wọ́n ẹbọn òun wí. Ìbà mi dọ̀ àwọn bàbá wa, ọmọ tó rẹ̀ ọdún lórí wọn bá ṣe ọ̀dàgbò ìyàwó fìjà lọ, ìwà rere lẹ́ṣọ́ yọ, ìwà tí mú wa mẹ́wàá ọmọ tó ẹ̀yà ó ti lé àdé jáde orí ọ̀la orí àdé o, ọmọ ìlànà ìlànà ọmọ pupa o, ọmọ mi máa ní ọmọ tó rẹ̀ o, ọmọ mi máa ní tìmùtìmù làlújá mọ̀kárùkùdù wálé ọba ọmọ tó rárá o, ọmọ mi máa ní ifá mi lónìí o.
Ìkòyí ẹ̀sọ́ o, àpòrògùn mi, Ìkòyí ẹ̀sọ́, Ìkòyí ẹ̀sọ́ o, àpòrògùn mi, Ìkòyí ẹ̀sọ́, àríwá ìjọyè o, Ìkòyí ẹ̀sọ́ ọmọdé ilẹ̀-ẹ̀dógún yẹ́bídolú ni wọ́n, ọmọ ẹlẹ́rù ń fisọ̀fisọ̀, Ìkòyí ò ní kú, ogun onírọ̀, ogun àjàwẹ̀yìn, ó sì múlẹ̀ sẹ́wọ̀n mi sí, ogun jojúmọ́, ó sì múlẹ̀ bàbá Yusuf mi lọ, òní àpàdarí ogun, ọ̀la àpàlàbọ̀ síbẹ̀, jẹ́ mẹ́rin, àpàlẹ̀ gúnlẹ̀ sí lẹ́ni, yẹbi ńlọ́nu, arógun mọ́sá, ọmọ ajalè mọ́sá fọ́ra ní ọmọ kọ́lọ́gùn jọ, èèyàn onítọ́jú àfàkà ẹ̀kọ́rọ́, tani ó tọ́jú mi nàyà mi tẹ̀lé gbógun lọ, kò sí èèyàn tí ó tọ́jú mi nàyà mi, ọmọ síjà gbọ́kùnrin dọ́mọ yẹn bí lọ́nu, ẹ̀sọ́ ńlá ni yẹn ọmọ àrẹ̀sẹ́lẹ̀ dọ́mọ tuntun, Ìkòyí ohun ilé wọn, ó tó nínú ìlẹ́kùn, tàbá ló tó nínú àṣìṣí mi, àìtètè dákẹ́ nínú àmàdìyà tọ́lẹ̀ o, owó ń bẹ níran bàbá rẹ̀, ọlá ń bẹ níran bàbá rẹ̀, ìran bàbá rẹ̀ ò tòsí ní kò sí ohun tó fẹ́ fara ẹ̀ lọ́rọ̀ jọ.
O ṣeun, o ṣeun. Ẹ wo, kò sáàyè fàájì fún mi púpọ̀ lónìí. Ẹ já sọ gbogbo àríyá dọjọ́ mi. Ẹsẹ̀ mi ti ro lónìí, ọ̀nà mi sì jìn.
Tọ́lẹ̀ adé ńlá yọrí, ìlẹ̀kẹ̀ ńlá yọrùn, tọ́lẹ̀ owó rẹ̀ wà lápò mi ọjà rẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí ojú mi rí náà aṣọ kó má pa bí owó bí owó ni máa ń sẹ̀yìn olórin.
Ee tọ́lẹ̀ lọ, ẹ̀kọ́ pè mí kájọ́ lọ, ẹ̀kọ́ pè mí kájọ́ lọ, bógun bá di wọ̀ sí pè mí kájọ́ lọ, pè mí kájọ́ lọ, pè mí kájọ́ lọ, bógun bá di wọ̀ sí pè mí kájọ́. Mo dúpẹ́ owó tọ́lẹ̀ lọ, ẹ̀sẹ̀ kò yí ọmọ àdìyí lẹ́ẹ̀dógún, ọmọ síjà pàkórí ọmọ ogun ọ̀já bẹ́ẹ̀ ọ̀sẹ̀. Mo dúpẹ́ owó náwó náwó ẹ̀dọ́wọ́ yìí súná, wọ́n fún lọ́wọ́, wọ́n dá ńlọ́lá, wọ́n tún fàṣọ ṣàyẹ̀ sí mi, àwọn ọmọ ọkọ̀ yẹ sọ, ọmọ ajagun béèrè ọ̀sẹ̀, yẹ́bí dolú, ọmọ sàgbẹ́dìlé, ẹ̀yin ọmọ sàgbẹ́dì ìgboro, ọmọ sàtẹ̀dẹ́jà, ọmọ àtẹ̀dẹ́sìkà, ìlà àríkúsí, ọmọ bíi akúsí, ìníṣẹ́ ní ẹni.
Mo gbélé kòtò dé.
Elékòtò.
Mo gbélé kòtò dé.
Elékòtò.
Rírẹ́ là ń rẹ́lá.
Elékòtò.
Àkànlà ń yọ̀dà.
Elékòtò.
Adífá fún Àbẹ̀ní ọ̀gán.
Elékòtò.
Ọmọ yèyé ìjérò.
Elékòtò.
Mo lọ́kọ mẹ́fà tán.
Elékòtò.
Ó tún yàlè mẹ́fà sí.
Elékòtò.
Ọkọ mẹ́fà wọ́n jọ ń ṣọ̀rẹ́.
Elékòtò.
Àlè mẹ́fà ò Elékòtò.
Mọ́ra. Ọkọ ló pè mí ní nàbì.
Elékòtò.
Mo délé mo rò fún màmí.
Elékòtò.
Màmá ló ní ń kẹrù mi.
Elékòtò.
Ó dilé yín fújowó.
Elékòtò.
Mo jẹ́wọ́ ọ̀nà bí fọ́kọ mi.
Elékòtò.
Mo jẹ́wọ́ ọ̀nà bí fọ́kọ mi.
Elékòtò.
Mo gbélé kòtò dé.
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 Elékòtò.
Orí adé o, orí adé o, màsúmọ̀ bá níwọ̀n gbé mọ́jì náà bá níwọ̀n gbẹ́fà. Màdórí ló jẹ́ nǹkan bá.
Àríkẹ́,
Ọba jẹ́ kí lọ́ọ̀rọ̀ alẹ́
ẹni ló dé nígbà tá a ta, tá a jà, tá a ṣàbòsí ara wa, kí tó dùn yẹn gbójú òkè bíi pé kò rí kọ̀ǹkọ̀.
Tó rira mọ́ bínú, ohun tí ń gbé sọ́kàn ni ò jẹ́ mọ̀ pọ̀mọ́ là ń kọjá lọ. Bẹ́ẹ̀ ni ọjà kọ̀lá lónìí, àwọn oníbàárà mi ò sì tí bá ń kọjá wá látọ̀nà oko, gbèsè ló sì kúnlẹ̀ bíi kà sí nǹkan yìí.
Má fi nà mí, mo mọ̀ ọ́ jẹ́, mo mọ ohun tó ń ṣe ọ́, torí mo kọjá lẹ́kùn lánàá, mi ò kí yín níbi ọ̀nà. Dákun má bínú ọ̀rẹ́ mi, ìyá mi ló rán mi lọ sẹ́gàn kí n lọ wo àwọn ọ̀wọ̀fà bóyá wọ́n ṣiṣẹ́ dáadáa àbí wọn ò ṣiṣẹ́. Dákun má bínú.
Ó sì ti tán báwọn. Èmi rò pé ọlá ní ń lo ọ̀la nù, nítorí mo mọ̀ pé ò kì í lo ọlá, àmọ́ nígbà tó ti wí fún mi pé ojú ní ń kàn báyìí, ó ti tán nù.
Èmi náà wí bẹ́ẹ̀, mo ní tí ò bá sì ṣe iṣẹ́ kí n dédé ṣe. Má bínú ọ̀rẹ́ mi.
Ó ti tán sẹ́ẹ̀.
Ọ̀dà nígbà wo ló wà yọjú sí mi kí n lè mọ̀ kó ti tán nínú rẹ̀?
Ó dà, tó bá dìrọ̀ lẹ́ nǹkan.
Kò burú, ń mọ̀ retí rẹ o, ń sì bẹ́ẹ̀ tọ́jú nǹkan.
Sí ọ̀rẹ́ mi, ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́.
Ọlọ́run ó fàlùbáríkà sí.
Ó mọ̀ pé
Dásílẹ̀ mi náà ló dé o.
Ọlágàdé. Orí nǹkan náà. Ọ máa wo kókó ẹ̀gẹ́ rẹ̀ níwọ̀n tí yọ.
Bọ́lágadé ọ̀rẹ́ mi. Oníkùn ló mọ̀ọ́kà, àjẹun ló mọ̀wọ́ pọ́nlá.
Ọmọláòyè kò là kò ságbó fẹ́gbẹ́ rẹ̀ ní nǹkan. Sójú rẹ̀ rèé lórí ẹ̀pẹ̀ yìí náà.
Dáadáa mọ̀ ni.
A tiẹ̀ ti wọ̀ ọ́nú ilé, ẹnìkan ló sọ pé oko etílé bíbá ìlú wa.
Ẹ ṣáà mọ̀ pé oko etílé ó lọ lẹ́lẹ̀ ro.
Ọmọ gbọ́dọ̀ Bọ́lágadé, ẹ tó lóko mẹ́jọ ẹgàn mẹ́fà lọ́wọ́ bá lọ́lẹ̀.
Àti tẹ̀bí ó sì yọ. Ó yí ọ. Ó yí ọ pé àgbẹ̀ tó bá gboko òrọ́dún tó bá wá lóun fẹ́ sùn, òun fẹ́ fọwọ́ rọrí, iná ń dórú oko wọn ni. Gbogbo téèyàn bá ní tí ò bá mójútó, ojú ayé rẹ báyìí ló sì wọ́n parun. Kì í ṣe pé.
Àti tẹni àti tẹlomi òfò ẹni o ṣáà ní iṣẹ́ nìkan, ẹ wo ìwọ la wá rí o.
Wo ọ̀rọ̀ àwọn kòkó ìlà bá wa o. Wọ́n dẹ̀ ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Làwọn Yorùbá wí o. Ọ̀la lọ́jà ká má wàá dọ́jà tán kí ọjà wa kó wá di tẹlomi làṣẹ wá rí ọ.
Àti tẹ̀bí tó yẹ kó jẹ́ wọ̀ ni, kò yẹ kó mọ ọ̀rọ̀ méjì ń pa mi. Bí n bá wá ta kòkó mi tí mo ta fẹ́ lò mí, tèmi àti ẹ bá fojú ríra, ojú wo ni wọ́n mọ̀ fi wò.
Orí sọ.
Ẹni ìwé àìmọye kòkó tí mo ní tí ń bẹ lórí sá. Àwọn àti wá kó dé ọjà lóòrọ̀ ọ̀la, inú nìkan ni so.
Bọ́lágadé òwúrọ̀ ọ̀la bíi ti bó o, kí là ń fò ní ṣe? Ó jẹ́ má dọ̀wọ́ rẹ lẹ̀, jẹ́ àmọ́ rẹ lẹ́kàrí lọ.
Ọmọ làwọn yé. Àlọ́ àlọ́ àlọ́, àmọ́ mo ti rí ọtí pé bó ti jẹ́ pé gbogbo ìgbà lèmi àti ẹ̀ ríra òkú béèrè mi. Ó wà ní lọ bẹ́ẹ̀, ẹja wọnú abúlé lọ, ẹja fi nǹkan rẹ̀ gbẹ ká sì wá nǹkan. Ajá wọn sì mú ẹrú. Mo rí abo rẹ̀ ń kọ̀. Ó tọ́jú rẹ̀.
Orí adé o.
Màdórí ló jẹ́ nǹkan bá ọba ló jẹ́ kí lọ alẹ́ ọba ti mú.
Ẹ mọ̀lẹ́, ẹni à ń wá lọ ọ̀nà là ń kó, ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Wémi lọ ọmọ ọlá.
Ẹ ṣáà mọ̀ mi, ọmọ Àríwájòyè ní Ajébámidélé.
Ta ni ò ní mọ̀ yín? Ọdún níyìn ẹ̀ kì í ṣe àìmọ̀ fọlọ́kọ. Ẹ gbọ́ tí mo kọ́kọ́ ní ọmọ ọlá, mo mọ̀ yín dáadáa. Ṣé ò sí o?
Ọ̀rẹ́ mi kan ló fẹ́ ṣènáwó, mo wá fẹ́ fi ṣùtá lọ rẹ̀, wọ́n sì ní bí bá dọ́dọ̀ yín gbogbo rẹ̀ ni máa rí.
Ẹ kò sí ṣòro. Ẹ yóò tó bíi mélòó?
80.
80, 80, 80, kò sí wàhálà. Àmọ́ yìí ó fẹ́ tó bíi ọ̀run lẹ́ni. Ó bá dọ̀run lẹ́ni fúnra ara mi, òun ni wọ́n kó gbogbo sọ 80 wa tí wọ́n wá kó wá ságbára.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ bó o wá lọ̀rọ̀ owó?
Bẹ́jà bá sọ lódò, àmọ̀ye tó tó. Ẹ jẹ́ kó dé náà.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ń mo retí yín. Ẹ ṣeun o.
Ọmọlá, mo dúpẹ́, ẹ ṣeun gan o. Ẹ ṣeun.
Bí adọ́jà náà.
Ẹmu yẹn wà bẹ́ẹ̀. Ọ
ẹ ti mọ irú wọn.
Ọmọ yẹn ń pa ọtán yìí, ọpọlọ àwọn èèyàn dọ̀bálẹ̀. Kí ló rí? Yóò dáa fún wọn. Àwọn òpònú kan máa ń sọ wípé ilé ọlá léwu. Tí bá ń ṣe pé wọ́n fọ̀ fún wọ́n tún mú fún tí wọ́n fọ̀ báyìí wọ́n tún gbé mu. Èèyàn máa sọ pé ilé ọlá léwu.
Bó rí nǹkan.
Gbogbo ẹ̀ ló ń ṣe yùngbà yùngbà yìí. Ẹrú wà láyé tiẹ̀. Àwọn ọ̀wọ̀fà náà ń ṣe tiwọn náà tí wọn ò fara gúnra wọn.
Àtọ̀tọ̀.
Ẹwà àwọn ọlọ́lá wọ́n ń fọlá wọ́n fi ń fẹlá ni. Ẹwà àwọn ọlọ́lá gan wọ́n wà ń pàtàkì tí ìbá ń ṣe tọ̀rẹ́ wa Gbọ́lágadé tó mú àwọn náà débi.
Àbí?
Ṣáà lè débi ni.
Kí la bá yà sí sáwádà lẹ́nu ni.
Gbogbo ẹjọ́ yìí ti pọ̀ jù látàárọ̀. Bí èèyàn bá wá wà ní olówó kì í rojọ́ jù. Gbogbo ní tẹ́ bá fẹ́ mọ ẹ tètè mú kíá. Ọ̀rọ̀ lẹ́ ń sọ mọ́tòmọ́tò. Gbọ́dọ̀ gbọ́n nǹkan.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó. Ẹ ǹlẹ́, ẹ ṣeun.
Àdúgbẹ́ ẹ kú tọ́jú wa.
Àwa nù.
Àlejò wa náà.
Ẹ Yéwándé, ẹni tí mo wí fún ẹ pé ó bá mi ṣètò iṣu tààrà nù.
Ọ̀ọ̀, mo mọ̀ wọ́n dáadáa. Bábà kan náà lájọ ń gbé abẹ́lẹ̀ mọ̀.
Ta ni wà ní mọ Yéwándé ọmọ ìyá Láró? Bàbá wa bí ìsànà ẹlẹ́ta ni àwọn ọmọge ìlú wa nù.
Ara ilé wa jà nù. Ẹ gbà owó yín rè, mo tún bá yín fi ọ̀kẹ́ mẹ́ta lè kẹfìn yín ṣe owó ìrìnsẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Èyí lẹ ṣe. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ àbí ẹ ti fẹ́ máa lọlé ni?
Àlọ́ lọ lébi wò.
Ṣé ìdí tó ráwọn tó jókòó yìí, ìwọ ṣe bí gbọ́n bá bẹ́ẹ̀ mu ìkọlọ̀ wọn lọlé?
Bí wọ́n ti ẹ̀rọ ní orí gan orí ó ń tàn burú.
Ó dáa náà, ẹ bẹ́ẹ̀ bá wa mú tán, tẹ́ ẹ jẹ tán, tẹ́ ẹ fẹ́ sí ẹ ké sí mi. Ilé lẹ wà. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ kú jókòó.
Ó dójú tì mí. Ó dójú tì mí o.
Àrínádẹ́gbò ìbọn mi, àrínádẹ́gbò ìbọn mi, ìṣe ọgbẹ́kun ebíjàre ọlẹ́ ọbọ tágìrì ṣòwò. Ìran ọgbọ́n tí ọ tágìrì ṣòwò kọ́yà jókòó ńlẹ́dẹ̀ sẹ́wò kọ́ wá wo bọ́wọ́ ebi ti tẹni. Ọ̀dásọdárọ̀rọ̀ dátàbọ̀ ẹ̀sìn.
Baálé mi, bí n bá bóde nísìn, ẹ mọ̀ ń rí gbó ọdẹ náà mọ̀.
Ọmọ wù mí lílọ bò ó. Gbólọ́dọ̀ ẹ̀mí ọ̀nà tí ó gbàgbé àpò. Ìwọ gbọ́ pé akọgbà kan máa lọ ẹ̀kọ́ gbàgbé gbàálẹ̀. Ìrìn àṣẹ ní wọ́ọ̀dẹ̀ kí n dágbére fáyà mi àtàtà.
Èmi náà tiẹ̀ ń ṣẹ̀fẹ̀ ni, èmi sì mọ̀ pé bó bá ṣe é ṣe gan ẹ̀ mú mi gbogbo kálùjọ mọ́ ọdẹgbẹ́ ni.
Ọmọ wù mí, n ò rí mọ́ lọ gbọ́ ọdẹ.
Kí ló dé?
Ọmọ wù mí mi. Kí n mọ́ ọ̀rẹ́ gbọ́ ọdẹ, kémi ọmọ ẹ̀dùn ẹ̀mí mi.
Kí ni? Ẹlẹ́kẹ̀rú ní lọ, ẹlẹ́kẹ̀rú ní lọ, orí nǹkan, orí nǹkan.
Ọmọ wù mí, ọmọ olúwo rẹ lápátágbà lájì wọ́wọ́ abìnrin òsì lẹ́sẹ̀ méjèèjì n ò rí nìkan dá a sí dọ̀nà kí làwọn ọkùnrin wá lára eléyìí náà.
Ṣe é fẹ́ gbọ́? Wọ́n mọ̀ ló ti sọ lé rẹ̀ di léèrè òní ìsìn, wọ́n ló ti tà tí ń bẹ wájú rẹ̀ ó lé 8.
Kí ni fi ń ṣe?
Àwọn tí wọ́n wá náà máa ń jókòó lé lórí.
Kí ni ń ta?
Ẹ ṣe bí ń tẹ́lẹ̀dùmarè fi sí ara rẹ̀ bí omi, òun náà ní ta. Ṣe wá fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́ mi? Gbogbo ọkùnrin tó tọ̀ wò òun náà ló dùn, gbogbo ọkùnrin tó débẹ̀ ní ò padà mọ́. Èmi wá bẹ̀ yín ni kẹ́ ẹ dákun kẹ́ ẹ ṣàánú òun.
Ọmọ wù mí, ọmọ olúwo rẹ, èmi tí mo mójú ọjà tí mo mú tó dábọ̀ báyìí bọ̀ wálé, kí ni ń wà dọ́dọ̀ rẹ? Olódùmarè o, tó bá jẹ́ pé irú ẹnìkan ló kù lóde ìsàlàyé, Èdùmàrè mẹ́jọ gbáwájú ilé mi kọjá níbi pé wọ́n fẹnu mi bá sọ̀rọ̀.
Àṣẹ. Ẹ wò bá lè mi, ẹ ti ẹ̀já fọ̀rọ̀ adé pàtẹ́lẹ̀, ẹ jẹ́ mi wá lọ pàtẹ́ ẹ̀kọ́ ológbò fún yín, kẹ́ ẹ gbóhùn kẹ́ ẹ tó mọ ọrùn kú ọdẹ, torí òkun náà la fi ń gbé tòde.
Ògbére ọmọ wù mí aya mi tó fi ń dá mi lọ́rùn náà nù ni tàkíá àjọlọ làjọbọ̀.
Bọ́lágadé o. Ọ̀rẹ́ mi àti tẹ̀bí ọmọ òṣè pààrọ̀. Mo ní ọmọ máa pè ń bẹ́ẹ̀ mọ́. Má máa pè ń bẹ́ẹ̀ mọ́.
Kí ni?
Kémi náà máa pè ẹ́ ní Àkànní orí òrẹ́rù orí dorí àti.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ewu lọ̀rọ̀ kọ̀rọ̀. Bó o ní? Ó tọ́jọ́ mẹ́ta.
Bó gbogbo ẹ̀ ń dà.
Ibo ló wà ń lọ?
Èmi ló yẹ kí n mọ̀ bí ọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Látàlájú ẹ̀ lẹ́yìn ìṣẹ́jú ọjà kí ló wá ṣe Bándélé.
Orí wí, orí wí. Wo tó rira, òun ló rán mọ́rí yìí bá sí mi. Èpè sùúrù òun jẹ. Èmi ò ti dáko èsúrú lọ́dún tó kọjá. Ó ní mo bá sáré dé Àtìbà lọ́dọ̀ ilẹ̀ gbèmí. Òun ló wá fún mi ní èsúrú kí n tètè lọ gbé fún Tórira.
Ọ̀rẹ́ mi, látòdìdí Àtìbà.
Bẹ́ẹ̀ni.
Tó o fi dálájú ẹ̀ ò rọ́mọ gbé fún o wá sún èsúrú mọ́rí òun bọ̀ Bándélé. Ọ̀rẹ́ mi.
Àti tẹ̀bí.
Ṣé ìṣe pé nǹkan mi wà bẹ́ẹ̀ báyìí?
Bí ibo o. Wọ́n jà já o, ó bẹ̀rẹ̀ nu o. Òbí àtàná ló ti bẹ̀mí lẹ́sùrú, n ò sì tètè débẹ̀. O gbọ́, yóò sì ti mọ fojú sọ́nà jẹ́ tètè dọ́dọ̀ rẹ̀. Tí n bá tètè kúrò lọ́dọ̀ ẹ̀, wọ́n yọ̀dọ̀ rẹ̀. Bí n bá sì láǹfààní àti yọ̀dọ̀ rẹ̀ mọ́, bá a sọ fáwọn ọ̀rẹ́ wa pé orí mi bó bá dìgbà mi á tún mọ́ ríra.
Àkànní.
Olóò fẹ́ ṣe kí ni Gbọ́lágadé?
Mo fẹ́ fẹ́ Tórira.
Tórira.
Ṣé kò dáa ni?
Ẹ ó dáa, àmọ́.
Ọ̀rẹ́ fi àmọ́lẹ̀, ohun tó wù mí lọ́kàn mo fẹ́ sí o. Kí lẹ fẹ́ kí n ṣe báyìí? Kí ló kù tẹ́ tún fẹ́ kí n ṣe? Ẹ̀yin lẹni tọmọdé bá tó lọ́kọ máa ń lọ́kọ ni. Ẹni tó bá tó ládàá ó yẹ kó ládàá tiẹ̀ náà ni. Ẹni tó wá wù mí tí mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, mò ń sọ̀rọ̀ ẹ̀ létí yín, ẹ ò tí ì fojú rí, ẹ ti ń fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀. Kò yé mi o.
Bọ́lágadé, ọ̀rọ̀ orí bó ṣe ń sọ yìí. Kí ló dé tí inú mi ò dùn sí pé àbúrò mi fẹ́ níyàwó? Àmọ́ ilé olówó tó náwó sí òun níṣòro mi o. Lóòótọ́ ilé olówó dùn olóyin, àmọ́ bó ti dùn tó náà ló kan gógó. Bí ìwọ ò bá gbọ́tàn, mo yẹ bẹ́ẹ̀ kó o gbàrúbá. Tálíkà wo ní fi ọmọ olówó tí ò kábàámọ̀ láti gbẹ̀rí? Sọ fún mi. Sórí irú ọkùnrin bẹ́ẹ̀ ni máa ń fọ yẹ̀rì àti tòbí ìyàwó wọn. Lóòótọ́ ohun tó wù ọ́ kò wù mí, ibi tó wù ọ́ ló náwó sí òun. Àmọ́ bí ẹrú bí ẹrú ọkọ ọmọ olówó wọn ń ṣe ni.
Ẹ̀wọ́ ẹ̀gbọ́n mi, Tórira ò kì í ṣerú ẹ̀dá bẹ́ẹ̀ o. Ó níwà lóòótọ́, àmọ́ Ọlọ́run tó wá jíǹkí ẹ̀ pẹ̀lú àpọ́nlé. Tẹ́yìn fúnra yín bá fojú kan Tórira lónìí, ẹ nífẹ̀ẹ́ rẹ̀.
Bọ́lágadé, ọwọ́ rẹ̀ tẹ̀kúdà ni o. Bọ́wọ́ rẹ̀ bá ilé tẹ̀kúdà, ariwo tápá bàbá mi ni ó máa pa káàkiri. Wo, ẹ̀rù ń bà mí o. Wọ́n jà káwa ọlọ́ọ̀yìn ọ̀kan níbi tọ́wọ́ wo ti gbé tápẹ̀rẹ̀.
Ẹ wo, ọ̀rọ̀ mi ti kọjá àmọ̀ràn. Àdúrà lọ̀rọ̀ mi gbà, torí mo nífẹ̀ẹ́ Tórira gan, kò sì sin tó lè yẹ̀ mí lọ́kàn padà.
Ẹ wo, ẹ ti fetí gbọ́, kẹ́ ẹ fọwọ́ sí lóko.
Gbọ́lágadé, ó mọ̀ láyà o. Níwọ̀ ò fẹ́ fẹ́ mi. Ṣé wọ́n ní ní òtó wo ni ní àbí wòyàn ní òtó wòyàn? Mo ṣẹ̀ṣẹ̀ gba ọ̀rọ̀ àwọn àgbà ni. Wọ́n ní bí bàbá àtọmọ bá ń jẹṣu láàlà, gògòrò mú ẹ̀ báyìí ni ó máa wò. Ṣé torí mò ń bọ̀ ṣeré ló sì wá kọnu ìfẹ́ sí mi? Dákun, ta ló kú ọ? Ó mọ̀ láyà o.
Bẹ̀rù ṣá. Tó rira kí n mo fẹ́ bẹ̀rù lára rẹ̀. Kò yé mi ni. Lóòótọ́ ni wọn ò lówó lọ́wọ́, àmọ́ kò làkòsàgbé ni mí. Bí n bá wá rí nǹkan tó wù mí lọ́kàn tí mi ò bá wá sọ, irú nǹkan bẹ́ẹ̀ mọ́ ń dọ́gbẹ́ sọ́kàn èèyàn ni. Nítorí pé ìfẹ́ mọ́ ń pani, kódà ó máa ń pani jọ ti lọ. Gbogbo jẹ́ pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ọ tí ò kì í ṣe fẹ́ tán. Elédùà tó sì dára bí eléwé, òun náà ló dára bí aláṣọ. Ó sì forí mi ro mọ́ pé mi náà lè dèèyàn lálẹ́ yẹn ọ̀la. Ẹ̀rù sì mọ́ wá bà mí pé mo fẹ́ kọ́nu òfẹ́ sí ọ. Odò òdì obìnrin lobìnrin jẹ́, pátápátá ẹ̀ ò lò ó sí. Wọ́n sì ti sọ fún mi tẹ́lẹ̀. Wo, mi ò fẹ́ yájú èébú sí ọ ni o, torí fúnra ara rẹ òun ló fẹ́ nu ara rẹ kọ́ méje. Wọ́n sì ti gbà bẹ́ẹ̀. Wọ́n kìlọ̀ fún mi tẹ́lẹ̀, wọ́n ti lẹ́yìn ọmọ olówó, ẹ̀wù gbéraga òun lẹ máa ń wọ̀ sọ́rùn, ìgbéraga lẹ máa ń wọ̀ láṣọ, irú gèlè ẹ̀ lóyìí máa ń wà lórí yín tẹ́ ẹ mọ́ ń ta mọ́ rí. Torera, ìfẹ́ gidi lèmi ní sí ọ tí kìí ṣe ìfẹ́ tán. Àìmọye àwọn tó dáa tí wọ́n rẹwà tí wọ́n sì níwà, n ò lọ bá wọn. Iwájú rẹ ni mo ti ń rá bàbà káàkiri torí ìfẹ́ tó wà lọ́kàn mi. Bó bá sì wá sọ wípé o ò lè fẹ́ mi nítorí wípé ọmọ olówó tó jẹ́ tèmi jọmọ tálíkà, àwò wọ́n gbà kádàrá mi pé yìí ò ṣe, èmi ò ṣe.
Gbọ́lágadé. Ọ̀rọ̀ tó sọ fọwọ́ tọ́ mi lọ́kàn gan-an ni, débi pé n lè sùn mọ́jú. Mo wá rò pé ọlá kọ́ ni gbogbo nǹkan, pọmọlúàbí náà ṣe pàtàkì. Mo ro ọjọ́ tí mo bẹ́ẹ̀ níṣu tí ò já mi kulẹ̀. Mo ro ọjọ́ tí mo wí fún pé mo fẹ́ jẹ èsúrú tó bá mi wá lọ sí Àtìbà. Mo wá ronú, mo wò pé irú Gbọ́lágadé bí n bá fi ṣọ adé orí kò burú jù. Bàbá mi, ẹ dákun, ẹ jẹ́ kí n fẹ́ Gbọ́lágadé.
Torera, èmi ò ní o má fẹ́ Gbọ́lágadé, ṣùgbọ́n mo kó a máa lápèjúwe tí ẹ dúró ná. Kí ló rí lára àgbẹ̀ lásán lásán tó wáá fi sọ di èkùrọ́ lálábàákú ẹ̀wà báyìí?
Àgbẹ̀ ní Gbọ́lágadé lóòótọ́, àmọ́ ọ̀rọ̀ ẹ̀ kúrò ní lásán. Akin mà ní Gbọ́lágadé bàbá mi. Bẹ́ẹ̀ ni, nítorí a máa ṣọ̀wọ́n nú àwọn ọkùnrin òde ìsìn tí ń kọnu sọ́mọ ọlá. Ìyá mi, bàbá mi, àdúrà ni ẹ fi sìn mí, kí n má kéṣù, kí n má kàgbákò nílé ọkọ.
Lọ́rọ̀ kan ṣá, Gbọ́lágadé ọmọ alájọ ẹ̀ ló fẹ́ fẹ́ ṣá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́ wáyé.
Àní bẹ́ẹ̀ ni.
Ní kí ni?
Àní tó ní bẹ́ẹ̀ kọ́ ni.
Wo, ìwọ mo bá lọ́rọ̀ o, nítorí tó bá kọ wájú sí ẹ kò ta, tó bá kẹ̀yìn sí ẹ kò ta, tó bá wá kú ìwọ nìkan kò tún èrò ara rẹ pa, nítorí pé rírò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Ṣé o ti rò ó dáadáa?
Àti tèmi, kí ni tẹ́ ẹjọ́ ń gbàmọ́ra yín lọ́wọ́ bí ẹni ń gbàgbọ́ ọtí?
Kò mọ̀ yé mi.
Bó o ní o sì wá ní yé yín? Ń bọ́rọ̀ aṣọ ni mo pè yín wá bí pé ká sọ.
Ọ̀rọ̀ aṣọ.
Àbí wọn ń gbẹ̀gìrì wo bó bá níra ni o wí fún wa, ìwọ ni ọ̀hún.
Dákun, kí ni ń sa ti tèmi?
Àmọ́ mi ìmọ̀ tí ń ṣe.
Kí ni ń wí?
Àmọ́ tí ń kọ.
Ọ̀rọ̀ yín ò yé mi, ẹ ti sọ di nǹkan míì mímì lọ́wọ́, ohun tó bá ń ṣẹlẹ̀ ní ẹjẹ́ mọ̀.
Òye mi náà fúnra wo lọ́ra aṣọ járe.
Ọ̀pá mélòó ni wọ́n fẹ́?
Iye ọ̀pá tó bá tọ́ sí mi ni.
Ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹlẹ́dá ìyá rẹ̀ sì ẹ lọ ilé ọkọ yá Santa lólòró ilé ọkọ yá, kẹlẹ́dá bàbá rẹ̀ sì ẹ lọ ilé ọkọ yá, tó bá ti lóyá kó yá lóyá, bó bá ti lóyá kó yá lóyá, ìgbà tó fẹ́ la lè síta tó bá ti lóyá Santa lólòró kó yá lóyá, ìgbà tó fẹ́ la lè síta kó yá lóyá.
Amúnirántí ọjọ́ mà lè yin èèyàn yìí o. Ṣé ẹ tún máa bẹ̀rẹ̀ kẹ́ máa pìtàn gbàtẹ́wà ń ṣọ̀gbọ́n òde kẹ́ tó dọ̀yánú gbá ni? Èmi dọ̀yánú gbá, ẹ gbọ́, ṣé mo ti yá dọ̀yánú gbá báyìí? Lẹ́yìn ọmọ mélòó? Bóyá lẹ mọ̀ pé téyín bá tán lẹ́nu arúgbó, ìyàwó ni lọ́ọ̀dẹ ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ìyàwó ni lọ́ọ̀dẹ ọkọ ń tòótọ́, bí ó bá ṣáà lè ṣe nǹkan kan yóò ṣáà lè tanná sílé.
Bẹ́ẹ̀ni. Orí yàrá àbúrò ọlọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá rẹ̀ àbúrò ọlọ́mọ èsúrú kì í yàgàn o. Bó o bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Bó o bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Orí ìyá ẹ̀ àbúrò ọlọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá ẹ̀ àbúrò ọlọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá ẹ̀ àbúrò ọlọ́mọ èsúrú kì í yàgàn o. Bó o bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Bó o bá tẹ̀bà tó rò fọ́ o, ọmọ ni yóò bá ọ jẹ́. Orí ìyá ẹ̀ àbúrò ọlọ́mọ èsúrú kì í yàgàn o.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin lẹ ń dáná ni?
Bẹ́ẹ̀ni.
Tó rira ńkọ́?
Ìyá wa ń bẹnu ilé.
Káàbọ̀ baálé mi. Ṣé kò sí?
Ọ̀rọ̀ pàtàkì wà tí mo fẹ́ bọ́ sọ.
Ó dáa.
Nítorí ìlú tí ò sófin, wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọbìnrin tí mo rí ń ta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná, gbogbo àwọn tí mo rí ń ta tí wọ́n ń ṣiṣẹ́ ń ta wọn, tó bá di àárọ̀ ọ̀la, kò sí kankan nínú wọn tí mo fẹ́ rí inú ilé mọ́, kí wọ́n padà sọ́dọ̀ àwọn òbí rẹ̀.
Ẹ Ọkọ mi, ṣé wọn ò kí ẹ́ ńgbà tó ń bọ̀ ni àbí wọ́n ti sẹ̀lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀?
Wọ́n kí mi, mi ò dáhùn ni, nítorí nígbà tí mo fẹ́ fẹ́ ọ, o ò sọ fún mi pé èèyàn 20, èèyàn 30 ni wọ́n fẹ́ pẹ̀lú rẹ̀. Èmi àti ẹ̀ lájọ ríra wọn la fẹ́ra wa. Bóun náà ti wá wà ń bí, mo ń wọnú ilé bọ̀, mo bá kan tó ń dáná. Iná kí ló ń dá? Iná tí mi fẹ́ jẹ. Tó o sì wà nínú ilé bí gẹ́gẹ́ bí ìyàwó, bóun lẹ́nìkan ti mọ̀ wá dáná oúnjẹ fún mi. Wò ó, dákun, kò sí kankan nínú wọn tí mo gbọ́dọ̀ rí bí láàárọ̀ ọ̀la. Bọ́n bá wá wà bí, tó bá wá máta tó bẹ̀rẹ̀ sí ní lọ ọ̀nà ìdá tó ń fi ní lọ sọ fáwọn òbí rẹ pé ṣe ló bẹ̀rẹ̀ sí ní jìyà, àbí kó wá gbé kété lórí kó lóò lọ sódò. Bóun náà ṣe ní wàá gba kété lọ́wọ́ rẹ̀ tẹ́mi ò sì nífẹ̀ẹ́ sí. Ó dákun, tọkọtìyàwó ni wá, jẹ́ ká gbègbè sí ayé tọkọtìyàwó. Àwọn tó ń ràn ọ́ lọ́wọ́ lóríṣiríṣi, jẹ́ kí wọ́n padà sọ́dọ̀ àwọn òbí rẹ̀, kí wọ́n gangan fúnra ara rẹ̀ kó lè gbádùn ọkọ rẹ̀.
Ó dáa, mo ti gbọ́. Bó bá dọ̀là, wọ́n padà sọ́dọ̀ àwọn òbí mi.
Kárí kárí, àmọ́ tó kò kàn àwọn àgbà inú àwọn Yorùbá, àwọn náà ní àpọ́nlé lọ́wọ́, wọ́n sì ní àpọ́nlé òun lára ń fẹ́. Ẹ tó yọ kúrò ní orúkọ mi o, mo fẹ́ kó o bá mi fi kún. Kì í ṣe nítorí tèmi o, nítorí àwọn èèyàn mi ni o. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ṣé ẹ ti fẹ́ jẹun? Ṣó ti yá yín tẹ́ ẹ fẹ́ sùn? Ẹ wo ni mo fẹ́ gbọ́ lẹ́nu rẹ. O gbọ́, ó ti dà, ọ ṣeun. Àti bèrè ohun tá a fẹ́ jẹ ti dìṣòro báyìí, torí ẹrú ló ń sún jẹ.
Ọkọ mi, ó yọ̀ lẹ́nu bó ṣe bánu yàrá rẹ̀. Ẹ̀ẹ́n, bó ṣe yẹ ó rí nù. Bá kún ò bá ìdíyàwó, ó lè ṣe yàrá rẹ̀ bó bá ṣe hùn. Àmọ́ tíyàwó bá ti dé, bó ṣe yẹ ó rí gangan rẹ̀, nítorí ẹbí àti ọ̀rẹ́.
Ìbànújẹ́ ò ní dé bá ọ.
Àṣẹ ọkọ mi.
Ò ní ṣorí burúkú.
Àṣẹ.
Ó bọ ọkùnrin.
Àṣẹ.
Ó bí obìnrin.
Àṣẹ.
Tó ríra, tó o bá mọ̀ bí ìbejì fún mi, inú mi ó máa dùn.
Àṣẹ ọkọ mi.
Èmi ló ṣàdúró eléyìí fún. Mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ Elédùà, tó o jẹ́ ṣìyàn, tó o jẹ́ fẹ́ egungun ọ̀tá mi gangan. Tó ríra.
Ó ṣé ọkọ mi. Oúnjẹ rẹ ti délẹ̀, jẹ́ ń lọ gbé wá.
Ebi ò pa mí, ìdùnnú àtayọ̀ ti kúnnú mi. Àmọ́ gbogbo nǹkan tó o bá ṣe, tó o bá gbé síwájú mi, ó di dandan kí n fẹnu bà, toró múnú mi dùn.
O ṣeun ọkọ mi. O ṣeun. Èmo dé tán.
Orí adé o, orí adé o, màtúmọ̀ bá níwọ̀n gbé wọ́n jìnnà bá níwọ̀n gbẹ́fà. Màdórí ló jẹ́ nǹkan bá ọba ló jẹ́ kí n lọ ẹlẹ́wọ̀n ọba tìmù tìmùtìmù láàlú láàlú yá màkàlùkùdù wáyé ọba wọn ní. Ọba tó rẹ̀ o tó rẹ̀ ọmọ dára ọ̀rẹ́ yọ tó yára tó mọ̀ kúkú kẹ́sì lọ. Àbínú funfun bí ìgbà ẹ̀mú ẹlẹ́yìn inú ọ̀nà ọmọ dára tún bú wa wọn tó rẹ̀ ọ̀nà wọn.
Baálé mi, ẹ rí i pé ọbẹ̀ yìí dùn yàtọ̀ lónìí. Mo farabalẹ̀ bá yín sè é ni, ìdí nù tí mo fi pẹ́.
Iyọ̀.
Iyọ̀ bíi bó olówó orí mi, iyọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, mo tọwọ́ kí n tó gbé wọlé gan.
Gbẹ́nu òsì sọ́hun, iyọ̀ bíi báwọn là ń wí ni àbọ̀rọ̀ òsì rádaràda tó ń sọ jáde lẹ́nu tí iyọ̀ ti já. Ìwọ orí bí tírú ti ń yin rẹ̀ lọ́bẹ̀ rí. Ọbẹ̀ òsì tó sè tí ò sára jọ, kì í ṣe pé ló ń ṣeré kiri lórí ọbẹ̀ yìí. Ẹ̀fọ́ dúró lọ́tọ̀, epo rìn lọ́tọ̀, ata àti irú tó fi sè àwọn méjèèjì kan náà bára wọn sọ̀rẹ́ yìí, ó sì ló ṣe bẹ̀. Mo ní ìrànù àkúkú mọ tó mọ̀ ọ́ ṣe gbogbo ọ̀rọ̀ rádaràda tó fẹ́ mọ́ sọ kó gbé kó wájú mi kó mọ̀ jẹ́ káta pa mi lórí o.
Olówó orí mi, ládùúrú ìgbìyànjú mi láti tẹ́ ẹ̀yin lọ́rùn.
Ó fẹ́ tẹ́ mi lọ́rùn, tẹ́ mi lọ́rùn, tó o fẹ́ gbọ́? O ò lè tẹ́ mi lọ́rùn láyé yìí. Kò sí nǹkan tó o lè ṣe tó o lè fi tẹ́ mi lọ́rùn. Ní ìmọ̀ tó o fẹ́ dà tó lè tẹ́ mi lọ́rùn. Ta ni? Kódà kó o wá mú orí rẹ kó o ti bọnú àdògán kó o fi dáná oúnjẹ fún mi, kò lè tẹ́ mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni, kó o bá pẹ́ kó o tó dìde kó o wájú mi. Bí mo ń tẹ́jọ́ tó bá jẹ́ ká pa mi lórí, ó kó jáde kó wájú mi. Orí ní ìlànà gbòdúró ọmọbìnrin, orí yẹ gẹ̀ẹ́gẹ́, kò ṣe mú lọ sóde àwùjọ gidi. Ńranù àbúrò ẹ̀rí bóúnjẹ mi ṣe dùn, oúnjẹ mi dùn mo ṣe pẹ́. Oúnjẹ tí ò bá ti rọra jókòó jẹ́jẹ́ kó jẹ́ kí n jẹ́ tán kí n dẹ̀ pò sí. Oúnjẹ tá a fi sẹ́nu tí yóò ti ba ayé rẹ̀ jẹ́. Níranù. Aláṣọ tí ègbénú àpótí, bí ọdún bí ọdún ló ń ṣaṣọ tiwọn. Ẹ wá ibo ló dà o.
Baálé mi, mo ṣàlàyé fún yín lánàá pé mo fẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi Mọ́ríyébá. Ìyá rẹ̀ ń sòtútù láti bí ìjẹ̀sán, ó sì ti yọjú sí mi. Mo wá wò pé ńgbà tí ní kankan tí mo fẹ́ ṣe léni kí n yọjú sí kí ilẹ̀ tó sùn ni.
Ẹ wọ̀rọ̀ rádaràda ń gbòòrò ẹnu òsì. Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ṣé o ní làákàyè tó fi ń gbọ́rọ̀ ara rẹ̀ sá? Ṣọlọ́run ọ̀ràn ti dá làákàyè fún ọ ni, àbí ìtò ní lórí fúnra ara rẹ ló pe wá sàtẹlẹsẹ̀ tó fi rìn? O fẹ́ lọ kẹ́ni tó tutù sí, ẹni wà lórí àárẹ̀, o fẹ́ lọ kí o múra bó ṣe múra yìí. Dọ̀dá kan tó bá wá jẹ́ ìnáwó kan ní í ṣe, irú aṣọ wo ló wọ̀ lọ?
Baálé mi, ohun tí mo wọ̀ yóò pọ̀ jù.
Tí n bá súnmọ́, tí n bá jálẹ̀kẹ̀ mọ́ létí, o ò ní láǹfààní àti gbọ́ràn mọ́ láàyè. Kó pàtó mi ò tiẹ̀ mọ̀ bóyá pò gan mo kójú sí gbà mo rí ọ. Wọ́n wà ríru rẹ̀, wọ́n ní wọ́n ló kan tí wọ́n gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó. Àbó òrí bó ti rí, àbójú sẹ́ funfun emèrè. Bó bá pẹ́ kan tó bá gbogbo òlẹ̀kẹ̀ ìranù tó kó sọ́rùn, ìyá olóyè, bí bá kàn lára, ìwọ gan ló mọ̀ sàárẹ̀ tí wọ́n wà kí n lè. Ó yìí tó ó yìí fọ́kìnní fọ́ ọ lórí. Ó kó lẹ̀kẹ̀, ó kó kọrùn, onírànù aláìní làákàyè. Ìgbà táwọn ẹgbẹ́ ẹ̀ bá ń ṣe síásíà, yóò mọ̀ ṣe lẹ́kúlẹ́kúlẹ́kú káàkiri ní bí ajá tẹ́kùrú ti bà gbogbo ara rẹ̀ jẹ́.
Mo sunkún sùn lálẹ́ àná ni, àfi bíi pé kì í ṣe Gbọ́lágadé Àkànní ni mò ń bá gbélé mọ́. Lẹ́yìn tó bú mi tán, ó tún bú ìyá mi.
Tó bá ń tó bá ń ní.
Ọ̀rẹ́ mi, kí n má tàn, Gbọ́lágadé ti fẹ́ yọlé ayé lẹ́mìí mi.
Ẹ kí wàá ní tó rò pa lè ṣe sí báyìí nísìn?
Kí ni mo lè ṣe? Dákun, Ọlọ́run fẹ́ mú ọ tó olóun fẹ́ gbàgbà Àbújá. Jọ̀ọ́, ibo ló fẹ́ sá lọ gan-an tẹ́lẹ́dùwà ò lè rí ẹ? Wo, mo ti gbà fádá ni wáyé o, pé bí mo ṣe yan tèmi wá látòdì ọ̀run nù.
Èèyàn kú yan lọ yan. Èèyàn sí gòbí tiẹ̀ báyìí náà. Tó o ti gbàgbé ni tìlù ti fún wọn gbé oníyàwó délé yìí. Èsì lọmọgùn délé ọkọ tí ìyá ń bẹ tí bàbá wà. Kọ́ ọmọ sísìn mi lójoojúmọ́ rárá. Wo jẹ́ n sọ kinní kan fún ọ. Sórí abo tó bá torí akọkú yóò rú náà ọba dọ́dọ̀ Elédùmarè. Torí wọn ò tí ì ní gbẹ́lẹ̀ olúwa rẹ̀ tán ní ìsìn tí wọ́n ti gbéyàwó mi wọlé láyé tó bìnrin pọ̀ǹtà ẹ̀ lọ́fi torí Gbọ́lágadé kú, èmi ò fọwọ́ sí o.
Àmọ̀ràn owó gan-an ló wá ní fọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ tó mú pọ̀lọ́ dání ni. Ṣé wo mọ̀ pé gba òlù lónìí, Gba òlù lọ́la ní mo máa sọ òkè igbó ni. Nígbà tí ìsìnkú wọ̀bọ̀ látọ̀run, ibi ìyá rẹ̀ wà, bàbá rẹ̀ sì ń bẹ, jẹ́ à lọ bá wọn ká ṣàlàyé fún wọn pé Gbọ́lágadé ń kọ́ o, ìlú ọ̀hún ló fi.
Ọ̀rẹ́ mi, àmọ̀ràn rẹ̀ da, àmọ́ ìyìn lè lò ó kí n lọ fẹjọ́ Gbọ́lágadé sùn àwọn òbí mi. Bí adìyẹ sì fi ojoojúmọ́ ṣìdí rẹ̀ ta wo ìyìn lè ṣe o, bó bá lọ́gbọ́n mi kò yá mi. Mọ́ríyé bá.
Kò sọgbọ́n kankan mọ́ ni kí mo tún fẹ́ sọ. Kò sọgbọ́n mọ́.
Dandan dandan. Bẹ́ẹ̀nìkan dé fìlà bí aláìgbọ̀n, àwọn ò rí àwọn alálẹ̀ ẹrù ló ní á.
Adépàtẹ, ṣe bíbí kí ṣe tí n bá ti wá báyìí kí n ṣe bíbí kí n lọ. Adépàtẹ, bọ́bẹ̀ ọba ti níyọ̀ báyìí títẹ́ ní tẹ́, bí ọba sì sáde àgbọn funfun lára funfun, ká mọ́ parọ́ ká mọ́ jalè, odò pọ̀ òun lè lédùn mọ́ rí fi tẹ́lẹ̀ ẹbẹ̀ ajẹpọ́nmu ládàá ẹni.
Àbí o wọ ẹ àtọ̀run làgbègbè ti gbọ́ràn ọ̀là wá sáyé. Ọmọ tí ò bá já sàmù kékeré báyìí ní ti sẹ́mu sámúsámú láti kékeré mi ni èèyàn ò lè débẹ̀ lẹ́ẹ̀kan mọ́ padà wá. Wo àlọ́kùnrin kan aya mẹ́sàn-án ní bẹ lọ́dẹ rẹ̀, ó sì ń tọ́ ọ̀bà tí ì rí mi lójúmọ́ kan ẹsẹ̀ ni.
Wo abájọ náà àwọn bàbá wa lówó tá a bá mọ̀ mọ̀jì sí. Ní bá ní dọjọ́ ogbó ẹni wo odò pọ̀ àmọ́ ríra.
Ìwọ retí rẹ o.
Ọmọ ìdùn pọ̀ kí ló dé?
Gbùrùgbùrù lè dèrú sọ̀rọ̀ wèrè ọ̀fọ̀ orí gbálẹ̀ ni ọ̀bá mi yà yìí ni ọ̀rí nígbà tí mo jókòó tó dé. Nígbà náà wọ́n kó.
Mo rò pẹ̀lú ẹ̀yin méjèèjì kí ló tẹ́ fẹ́ torí ilẹ̀ mi ti dìjàkadì, kí ló dé náà? Ẹ wò ṣé lórí abánisọ̀rọ̀ yìí náà tí ọba ti kó kálukú kọ̀rọ̀ rẹ̀ lélẹ̀ lẹ o tó ti eyín bí ọba wọ̀ ẹ lè bọ́mọge àdúgbò yín sọ tàbí ká ẹ báyà yín sọ.
Adépàtẹ kò tó bá àwọn ìfẹ́ mi mọ̀délé rí bú yìí lóhùn tí ń yọ lóko lóko jẹ́ tí ò ní làákàyè já wọlé àlè rí gbádùn ara wa jẹ.
Iná lájí ní sùúrù wo ó ní sùúrù ṣó ti gbọ́ jẹ́ ń dá lónà òrì kọ́ balẹ̀ jù wọ́ lọ ni.
Ọba mi yàn yín ni.
Àwọn náà wò ó nǹkan gbọ̀ngbọ̀n ni. Wọ́n bọ̀ alábàálẹ̀ oúnjẹ ti rí.
Ọba mi yàn yín.
Àsójú ojú inú ẹ̀fọ́ ni. Dákun.
Bó ti yẹ lọ́dà mi jẹ yóò dáa. Èmi tó kọjá wà. Mo sì ṣáájú rẹ̀ dé ọyẹ́ lọ́dà mi jẹ́ pọ̀ kọ́ dá o. Kọ́ dá Adépàtẹ kọ́ dá o. Mo gbọ́ kó dá o.
Ìwọ tó rera ìwọ àbáláàrú rẹ̀ rọra tá ń gúnyán fún ọ torí tọbẹ̀ ìṣòro. Kí ni nǹkan tó wà láyà rẹ tó ń gbé ọ nínú tó fi hùwà bẹ́ẹ̀ sí mi? Kí ni kan ti ń gbénú rẹ tó kí ọ láyà tó fi ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀? Èmi ni wọ́n bi léèrè ibi tí mo lọ, ibi tí mo ti ń bọ̀. Kí ni tó mú ọ? O fẹ́ gbọ́ tààrin orí rẹ ni, nítorí à ń rọ́jú jẹ̀kọ́ ọ̀bùn rẹ ni, ọ̀bùn rẹ tí wọ́n á mẹ́kọ̀ọ́ ẹ̀ o tún pọ́n kiri. Ṣìgìdì rẹ ti ń ṣeré ẹ̀tẹ́, etí odò ní ti ń ṣeré ẹ̀tẹ́, ọ̀nà ìdá tí wọ́n ò ní ti ṣìgìdì rẹ sódò. Ìwọ lórí láyà, o lè lẹ́nu láti mọ bọ́ mi sọ̀rọ̀ kó o máa wojú mi. O fẹ́ tẹ́ tán. Jọ́kíjọ́ tí irú ẹ̀ bá tún sọmọ lọ́wọ́ rẹ̀ tó tún lórí láyà tó bí mi léèrè pé bọ́ ni mo ti bọ̀. Ó pa ọ́ bí ìgbà tí Ṣàngó ò bá paraba, ó pa ọ́ bí ejò ẹ̀jẹ̀ ni onígbànú, ó pa ọ́ bí ejò ẹ̀jẹ̀ tẹ̀tù gbẹ́jẹ́ gbìyànjú kan.
Dákun mọ́ bínú.
Ò bá pẹ́ kó tó fi mí lẹ̀, tí n bá kúnlẹ̀ lé ọ lórí, ọ̀run ó lù ọ́ tó fi kú ni. Wọ́n gbọ́ wọn oṣù kó lára mi. Kí mo fi kàn ọ́? Kí mo fi kàn ọ́? Kí ni mo fi kàn ọ́ tó sunkún? Kékeré lórí ìjọ tó o bá tún dánrú àṣà wọn wò, wọ́n dá àpapọ̀ sí ọ ní iwájú orí tí ò ní jiná títí ayé. Èmi rè.
Gbẹ́sẹ̀ lẹ̀, gbẹ́sẹ̀ lẹ̀, gbẹ́sẹ̀ lẹ̀.
Ẹ káàsán lé o, ẹ káàsán lé o, ọmọlá ìkàndùn ní o.
Etí ń jọ òun bọ̀kọ́ lálejò kó gbọ́ pọ́n béèrè rẹ. Ibo ló lọ? Ibo ló dà pẹ̀lú bó ṣe wà yìí? O ò ní pàrọ̀ aṣọ rẹ. Ibo ló ń sunkún lọ? Bó bá wá dé tàǹtàn bá bí ọ léèrè pé kí ló ṣe, kí ló wù? Lójú rẹ dùn. Gbọ́ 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 gbọ́. Bó bá dé ta, bó bá jẹ́ kí wọ́n fura pé nǹkan kan ṣe ọ́, bó bá padà wọnú ilé tí wọ́n bá gbókù rẹ̀ jáde kó pè mí lọ́mọ àlè. Ó ní ranù kíni kíni bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn láti inú ilé jẹun ẹ̀rín rẹ̀ wẹ̀yìn kíni ràn yín tán kíni eyín tó kákò sábẹ́ ètè wọ́n bá bí ọ̀dà jáde kó jẹ́ kọ́ mọ̀ kí nǹkan sí ọ lọ́pàá aṣọ rẹ̀.
Wọ́n wọ̀ yòó filẹ̀ mú mi wọ́n ní kó wọ̀. Ní ju ìlú
ẹ̀pẹ́ lóyún nílẹ̀ ọ̀rọ̀ yá. Yá sọ̀yún sọ̀yún.
Ìkàndù.
Ọmọọlá.
Ẹ mọ̀ pẹ̀lẹ́ ẹ kú rìn, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ ǹlẹ́.
Ọmọọlá, ṣé ò sí? Ó ṣe ń ṣe akọ́rẹ́ lọ báyìí.
Kọrẹ lọ́wọ́, kò sí nǹkan kan, ariwo yín gan lójú mi lójú oorun. Bàbá mi ńkọ́?
Àlàáfíà ni, àlàáfíà ni. Kódà àwọn ìyá wọn náà kí wọn náà kí dáadáa, wọn náà ṣe pẹ̀lẹ́, wọn náà béèrè lọ́wọ́ yìí pé ṣé ò sí láburú o.
Láburú ẹ̀wẹ̀, kò sí nǹkan kan, Ọlọ́run ò jẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ wọn náà gbé àwọn kan yìí pé fún yín.
Ìyá mi sá, àti ìjẹ gbogbo ètí ń bẹ lágbàlá, wọ́n tún gbé mi wá. Ó dà, ẹ bá mi kí ìyá mi kẹ ní iṣu ọmọ òjìlẹ̀ jẹ fún wọn.
Àṣẹ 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 àṣẹ. Rà ẹ lọ́mọ ẹ gbé.
Ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu, ẹ gbé lẹ̀, bí n bá ṣe tán ń gbé wọlé fúnra mi. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ọmọlá, baálé yín kọ́.
Ṣọkọ mi Gbọ́lágadé Àkànní?
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi ti lóko. Ẹ mọ̀ pé ẹni bá fẹ́ tọ́jú ìyàwó rẹ̀ ó ń láti níṣẹ́ lọ́wọ́ kó má bàa sọ lẹ́nu lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, torí owó tá a bá ṣiṣẹ́ kún ilé parun.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹ ṣeun. Ẹ tó bá dégbà náà ẹ bá kí wọn. Ẹ̀yin náà mọ̀ pé yọjú sí wa o.
Èyí ní pẹ́ yọjú sí yín. Bẹ́ẹ̀ bá wa délé, ẹ bá mi wí fún ìyá mi pé ń yọjú sí wọn kó tó dọ̀run.
Ọ̀dà
ẹ ṣeun o, ẹ ṣe jẹ́jẹ́ lọ́nà o.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọ̀dà.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Ọmọ tó rẹ̀ o, tó rẹ̀ ọmọ dára ọ̀rẹ́ yọ tó rẹ̀ ló mọ̀ kúkú kẹ́sì
Ọlọ́run yọ ọ́.
Àbínú funfun bí ìgbà ẹ̀mú.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ yọ ọ́.
Ẹlẹ́yìnlúwà ọ̀nà ọmọ dára tún bú wa wọ́n tó rẹ̀ ọ̀nà wọn.
Sẹ́ńtẹ́ ní pèmí náà rè.
Òun náà ni Gbọ́lágadé, ògbójú àgbẹ̀ tó ń fẹ́ gbẹ̀rẹ̀ lẹ́gàn á ní ohun tó bá fi ṣe ni kò fi ṣe.
Eléyìí eléyìí, mo rò pé ẹ ti jẹ dòdò.
Dòdò bíi ti bó ọ̀rẹ́ wa.
Ẹ kò burú, ẹ ṣàfarabalẹ̀, mo fẹ́ dúró kó fetí gbéyàwó rò lójú yín, ẹ jẹ́ ń bá fa rẹ̀ nígbó.
Wo ọ̀rẹ́ mi, má wulẹ̀ jẹ́ àdúró.
Wo bó o bá ṣe tán kó wọlé wá bá wa.
Adépàtẹ, ó dúró síwájú mi ò tí sọ̀rọ̀, àmójú rẹ̀ tí mò ń wò ó kọ́rẹ́ lọ́wọ́. Lónà ṣé mi ò ń ṣèyàn gidi ni? Ṣé wọn ò dùn rí lọ́mọ ọkùnrin ni? Kàn jẹ́ mọ̀.
Wo wọ́n rò mí lẹ́jọ́ o, ṣé o ti gbọ́? Alówó ńlé lówó,
Bàbá rẹ̀ lóògùn ẹnu ọ̀nà wọn ló mọ o, nítorí bá fẹ́ wí ni kò jẹ́ ń gbọ́. Ṣé ọ̀rẹ́ ọ ṣé o lè sọ́n tó fẹ́ sọ ń bẹ̀ ni ṣé o fẹ́ tẹnu bọ̀ mí lẹ́nu ni.
Gbogbo ètí àti mọ̀ rẹ pátápátá kò sí tí òye mi ń bẹ̀. Ó ṣàfẹ́ dọ́gbọ́n fi ẹnu lé mi àbí bẹ́ẹ̀ wọ́n sì ní lọ. Tó rọrùn oṣù báyìí ó lápárọ̀ òkú lé. Ó ti tó bí ọjọ́ mẹ́ta tí mo ti ń ru ọ̀rọ̀ yìí. Àná alánà ìgangan ni mo ṣe ríro pé ọ̀dọ̀ rẹ ni wúrà mi wà. Ibi tí wúrà èèyàn bá sì wà ó lọ́kàn èèyàn fà sí. Dákun.
Wúrà kọ́, fàdákà ni, tó bá yọ ó sọ tẹnu ẹ̀.
Ó dá ohùn mi lọ́mọ obìnrin, mo fẹ́ fi ọ́ ṣaya ni. Kò sí nǹkan kí nǹkan tó wù tó fẹ́ tí mi ò ní ṣe fún ọ. Ìwọ kan dárúkọ nǹkan kan.
Ee, mo wá rògbò lábúlé yìí o. Sàkí ń fira ẹ̀ wò níjọ̀wọ́ lọ sàlẹ̀. Onítúbọ̀ mú fúnra rẹ̀ wò nínú gbọ̀n yanya. Gbogbo ọ̀yà ní ìpora rẹ̀ lódù. Kátẹ̀wá níbẹ̀ mo ṣe gbọ̀pọ̀ tó lábúlé. Ṣé bí irú tiẹ̀ wá ni? Wo àlọ́ lówó lọ́wọ́, àmọ́ olówó tí ò níyì àwọn onírú wọn. Wo wáwọn oní tiẹ̀ síwájú èmi àti èsè ṣàwáwù.
Adépàtẹ, Adépàtẹ. Àgò náà ṣe dìyẹ fún dídé ni ó padà dé. Adépàtẹ, kó o lè mọ̀ pé awí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ni mi. Ó ní mo ṣe mú ọ wá bí wàyíká tún ẹ̀gbẹ́ ọ̀tún wájú rẹ̀ èmi lórí mo fẹ́ fi múlẹ̀ fún ọ wípé gbogbo ohun tó wò lẹ́gbẹ̀ẹ́ àtọ̀tún àtòsí ìwọ ló ní tó bá ilé gbà fún mi.
Níbo ló wá forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó ti bọ́ sí.
Kí ni fi ṣèyàn?
Ṣé èyí ṣe ọkọ rẹ ni mò ń wò lọ́ọ̀kan ìpẹ̀lẹ̀ Adépàtẹ?
Bóyá wọ́n ń sọ̀rọ̀ kòkó àbòbí.
Kòkó àbòbí náà wà mọ́ra wọn tó
Adépàtẹ.
Wo mo sì fi ń dán ọ lójú pé báyìí báyìí mo ti di tiẹ̀.
Baálé mi.
Ó dàpọ̀ orí rẹ̀ fẹ́ burú. Ó dàpọ̀ ayé ń ṣe ọ́. Kò ní dá afẹ́nu tó fi pè mí baálé rẹ̀ o. Sára rẹ̀ yá sá. Bó o bá tiẹ̀ wá fọ́jú, àwọn tó di pọ̀pá rẹ̀ mú sójú ń dun àwọn náà ni. Kò yẹ kí wọ́n tọ́ ọ. Bó o ṣe ríran tó pé dákun o, mọ́ sọ̀rọ̀. Èèyàn wà lọ́dọ̀ rẹ̀ tí ń bá sọ̀rọ̀ lọ́wọ́ lálejò ń bí. Tẹ́ wá tò tẹ̀léra yí bí gọ̀ọ́sù gọ̀gọ̀gọ̀ mú gọ̀gọ̀. Wo bí àbùkù rẹ̀ ti wá pọ̀, ó ti fẹ́ di àbùtán. Bọ́ bá sì di àbùtán, wọ́n tẹ ọ ni. Ó kà àbùkù tó fi kó òun òkò yìí ni.
Àmọ́ Gbọ́lágadé kò lè tó bá ń.
Tani? Tani? Sẹ́wọ̀n ni? Tí n bá yọ adẹja tí n bá gbà mọ́ ọ lójú, ojú rẹ̀ ó lápá tó fi kú ni.
Ṣó wàá lù ni?
Wọ́n lù wọ́n náà. Kí ni ìṣòro tó ní wòran? Kúndùkì orí gidi mọ̀. Bẹ́ẹ̀ bá pẹ́kẹ́ tó kúrò bí, ẹ rí ohun tí wọ́n fojú yín rí.
Wo Gbọ́lágadé, jẹ́mi ọmọ ló ń tèmi.
Ẹ mọ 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 lọ mọ lọ mọ lọ torí ìta ló ti lọ, torí àwọn èdè ó ti lọ. Lọ́ọ̀bù lọ́ọ̀bù bẹ́ẹ̀ bá pẹ́kẹ́ tó kúra dáadáa yín kó wájú mi. Bẹ́ẹ̀ bá jó bínú lọ ń bí, bó bá bínú lọ kó ń bí o lè bínú kó láyé.
Gbọ́lágadé, ṣé kì í ṣẹlẹ̀ kẹ́mi níbẹ̀ lọ́rùn Adépàtẹ yìí?
Igbó ló dé sí ọ lára fún mi ò mọ̀. Ó rí àwọn ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ rìn kò sí kan nù wọn tó lè sòótọ́ fún ọ. Bó ṣe fọwọ́ lẹ́rọ̀ oníranù, ó lè juwọ́lẹ̀ kó fọwọ́ bọ́ lójú. Ó rí pé ó ti fọ́jú inú. Bí ò bá wa fọ́jú inú ni sílẹ̀kẹ́ rẹ̀ rí. Pẹ̀lẹ́ olówó tó jẹ́ pé gbogbo nǹkan òun ló ní. Ó bọ́ síbi kó yọ lọ́rùn rẹ̀. Wọ́n fi kúkú wọ́n fi dá ọ padà ní gbogbo eyín àti gbogbo ohun tó jọ ọ́ lójú tó rò pé ó dáa. Wọ́n bà gbogbo rẹ̀ ó dúdú wá ni. Bàbá kú omi wọ́n kàn yín lábùkù.
Mo rí mú ètè sọnù.
Ẹ imú tó wá rí yẹ ọ̀nà ò ní padà rí e mọ́. Onígbàdàn sí wo gbogbo wọn ṣe gbogbo wọn wọ́n bá yẹ tó tẹ̀léra wọn. Wòran wọ́n rí sí ọ̀sì ọ̀bùàbùà ganamu ganamu. Kúndùkì á padà múra o. Dákun mọ́ bínú.
Àwọn ilé sírù mi.
Ó rí ó rí ẹgbẹ́.
Bá ṣe pé wọ́n gan fọ́ lójú sẹ́rù yìí ló yọ gbélé.
Ẹgbẹ́ gbòó. Ọlọ́wọ́ òjò pẹ́ kó tó yé mi náà mo sì wà lọ́dọ̀ rẹ̀.
Kò ti débi ayọ̀ rẹ̀ báyìí.
Ẹ̀yìn tó rira ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ burúkú ìbá kúnlé, èmi yà á bá wa bó bá dìrọ̀lẹ́ àmọ̀ ríra àwọn mọ̀rọ̀ o. Sọgbọ́ mọ̀ rí e bá ń mọ̀ rí ọ.
Ó dàbọ̀.
Ó báńkì ìyá mi rẹ.
Ọkùnrin, èmi ò mọ tẹ́lẹ̀dùwárí tó fi ṣẹ̀dá wọn sílé ayé. Wọn á fìfẹ́ pa ọ́ lẹ́rìn láàárọ̀, bó bá dìyàlẹ̀ta wọn á gbomijé lójú ẹni. Ọkùnrin, ọjà òkùnkùn pátápátá ni wọ́n jẹ́, àwa obìnrin la sì ń nà. Wọ́n á ní wọ́n ń lé báyìí, wọ́n á máa sáré tẹ̀lé bá káàkiri. Wọ́n á ní góòlù lọ́wọ́, wọ́n á máa ṣe kúbẹ́kúbẹ́ tẹ̀lé pàǹdà. Gbọ́lágadé, àṣeká bá ní pípẹ́ títí kò ní ká mọ̀ wá ẹni. Gbọ́lágadé olórí burúkú oníranù tá a ní ká bọ́ṣọ ìṣẹ́ àti ìyà kúrò lọ́rùn rẹ̀, tó wá ń ṣe bí alára, tóun náà ń ṣe bí èèyàn. Bí ì bá ṣe pé tó rira, kí ló dé tó dúró?
Kò sí nǹkan kan, mo fẹ́ kó rí ní tiẹ̀ síwájú ni.
Torí kíni? Kí ló ṣẹlẹ̀?
Torí ọkọ mi Àkànní tó ń bẹnu àtẹ́lù. Kí ló dé? Wọ́n ní bí tí ò bá gbọ́yìn kì inú ò lè bàjẹ́. Kò kún ṣe pé látàárọ̀ tó ti ń bá mi sọ̀rọ̀, òun múnú mi dùn, òun bá nú mi jẹ́ kí n. Mo ní o mẹ́nu kó lọ́rọ̀ ọkọ mi Gbọ́lágadé, àbólọ́kọ mi tó fẹ́ fún mi ni.
Má bínú o, ó ti bí ọnú. Bó ti rí inú tèmi lèmi ti sọ̀hún, ìyìn mọ̀ pé mo ti sọ̀rọ̀ ju. Má bínú bó bá bí ọnú o, láyé láyé mi ìtújẹ́ sọ́sọ́rú ẹ̀ sọ̀rọ̀ mọ́, má bínú.
Àbí kí n tì ọ́? Ọkọ mi, ohun tí mo fẹ́ bá yín sọ yìí, mi ì fẹ́ kẹ́ ẹ gbọ́ lágbọ́sódì, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lágbọ́yé ni. Lóòótọ́ ọkọ ló lówó orí aya, ibi tó bá dẹ̀wọ̀n ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló ń darí ìgbẹ́ sí. Ohun tó bá wọn lówó orí ẹni ló lè ṣe fún mi. Ẹ wò ó, ohun tẹ́ ẹ ṣe fún mi lénìí dùn mí, ó dùn mí pọ̀, àmọ́ mi ò bínú o. Kí bá má jẹ́ wájú Adépàtẹ́lẹ́ tí máa fún rere bàbá mi. Bẹ́ẹ̀ bá pọ́n mi lé, ta ló tún fẹ́ pọ́n mi lé? Adépàtẹ́ tó jẹ́ pé ẹnu rẹ̀ gùn, ẹsẹ̀ rẹ̀ sì kálù. Bó bá yá, yóò máa wí pé iwájú òun ni Gbọ́lágadé ti yẹ̀yẹ́ ìyàwó rẹ̀. Ọkọ mi, ẹ máa fẹ̀sìn mi sínú ilé lọ́jọ́ mi.
Tó rẹra, tó rẹra, ọjọ́ tó lè jẹ́ ni wọn mọ̀ o. Àmọ́ mo mọ̀ pé ìyàwó lùlù àlùjọ fún ọjọ́, nítorí o ti wọṣọ ẹ̀tẹ́, gẹ́lẹ́ àbùkù ló sì wà lórí rẹ̀. Wá, ṣó ò ní sọ̀rọ̀? Bó o bá wá ní àtẹni tó kọ́ ọ àtiwọ́ tó kọ́ kò ní ra gbáfẹ́yìn méjèèjì, ẹ ní sàn tó dáa jẹ. Ṣé wọ́n mọ̀ kówó rẹ̀ ṣe kí tún mọ̀ kówó ra yàgò lọ́nà ni? Tí ò bá tiẹ̀ sáyé tó ti dàbò ṣe dáná láyé ìgbà wọn bàbá wa, ẹrú lẹ́yìn obìnrin wọn ń jẹ́ nílé ọkọ. Lọ́ọ̀dẹ ọkọ ẹrú ni yín, ohun tó bá wu ọkùnrin òun ló lè fi yín ṣe. Pàápàá jùlọ èmi tí mo jókòó síwájú rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ara tó bá wù mí òun ni mo lè fi ọ́ dà. Ìjọ tó bá tún pè mí jókòó, tó bá tún sọ̀rọ̀ rádaràdá wájú mi, ó rí nǹkan tí wọ́n fojú rẹ̀ rí. Tó o bá lọ́rọ̀ tó kù mọ́ jẹ́ mọ́ lọ o.
Àkànní ọkọ mi, wo Ìdòwú ò kì í ṣe irú ìbejì, ìkẹta ọmọ lásán ló jẹ́. Níbi tí ìfẹ́ ìjìnlẹ̀ bá wà láàrin ìyàwó àtọkọ, olùrànlọ́wọ́ náà jẹ́ síra wọn.
Ṣé orí bórí rẹ ti dàrú? Kí n máa sọ̀rọ̀ kó tí mèsì tó yẹ kó fi sí. Kí n bá wá súnmọ́ tí mo bẹ̀rẹ̀ sí ní nà. Ọ̀ tún ní mo dé àbí.
Má bínú ọkọ mi, dákun má bínú, má bínú. Àmọ́ kankan kan, Gbọ́lágadé ọkọ mi, dákun, níbo ló ti mọ irú Adépàtẹ òun rí tẹ wá dúró nínú oòrùn gangan tẹ wá ń sọ̀rọ̀?
Kí ló dé tó sọ fún mi?
Pé kí ni?
Ó ṣe wá pẹ́ tó ìkó tó jẹ́ mọ́. Tó ríra wo ò jẹ́ kí n mọ̀ pé ó ti ya wèrè. Ó ò jẹ́ kí n mọ̀ pé ó gbádùn. Èmi ò wà mọ̀, ìpara rẹ̀ ò yá. Wọ́n wá jókòó tí ọwọ́ mọ̀ bọ̀ sọ̀rọ̀. Tí n bá pẹ́ bí orí mi ò pé. Nítorí wèrè tí ń bẹ lára rẹ̀ kò ní pẹ́ tí ó fi ràn mí.
Bó ló wá dà?
Dàdá wà ní lẹ́gbẹ̀ẹ́ dálémọ̀, ẹgbẹ́ ara wọn ni wọ́n jọ wà. Ó rí mú, ó ní mú sangi dúró.
Ẹlẹ́dàá mi.
Ọmọ tó rárá o, ẹ̀bùn òun wí.
Ìbà mi dọ̀ àwọn bàbá wa. Ọmọ tó ẹ̀ ọdún lóore wọn bá ń ṣe. Ọ̀dàgbò ìyàwó fìjà lọ. Ìwà rere lẹ̀ṣọ́ yàn. Ìwà tí ń mú wa mẹ́wàá. Ọmọ tó ẹ̀ ó ti lé àdé jáde. Orí ọ̀la orí àdé o. Ọmọ ìlànà ìlànà ọmọ bùbá o. Ọmọ mi máa ní.
Dákun, ṣé mo ṣe ẹlẹ́ṣẹ̀ kan ni? Ṣé mo kọyán fún ẹ láì fi wúùpù rí ni? Kí ló dé tó ń ṣe báyìí sí mi? Ìwà tó ń wù sí mi yìí ò dáa. Kí ni ká ti gbọ́ pé ìgbéyàwó tí ò tí ì pòṣùpá 6 ti rí báyìí? Ta ni mo fẹ́ ro tèmi fún? Lóòótọ́ ọkùnrin ni ọ́, ohun tó bá sì wọ́n ẹ ló lè ṣe. Àmọ́ kì í ṣe bíi Tadé Pàtẹ. Adé Pàtẹ tó jẹ́ pé kò pàtẹ ẹlẹ́kẹ̀ mọ́, ara rẹ̀ ní pàtẹ kiri. Ọkọ mi Àkànní, mo fi Elédùà bẹ̀ ọ́, gbogbo ohun tí bá ń bẹ láàrin ìwà Tadé Pàtẹ, jọ̀ọ́ bó tẹlẹ́dùà mọ́ mi lára kó tó èkánná lẹ́yìn rẹ̀.
Àkànní jẹ́ igun owó adá kì í padà tọkọ ní yọkọ lẹ́nu, ó má fòyà mọ́ o. Bọ́lágàdé kì í má fòyà mọ́, kíní kan ò ní ṣe mí o, ire kì í máa jó kì í máa yọ̀, ire kò ní ṣe mí o, ire kì í máa jó kì í máa yọ̀, ire. Bọ́lágàdé olówó orí Adépàtẹ.
Dákun dákun, ṣé sí ọ̀rọ̀ mi nù?
Ó dáná, ẹ̀sùn fún mi kémi náà fẹ́ gbọ́lẹ̀.
Bó o bá gbẹ́sẹ̀ kan kọjá àbí tó wà ó, wọ́n gba ọ lójú, ojú rẹ̀ ó yọ bí ike ni. Mo rò pé àwọn tí ń ṣe ó ti padà lẹ́yìn rẹ̀. Ọ sùn síta ni, sùn tèmi ń bí. Bí n bá pirọrọ tó o bá sùn tì mí láàrin òru, mo fún Ọlọ́run pa ni. Bínú bá bí mi láàrin òru, mo tún lè yọ jáde kí n dáná sunú ilé, kí gbogbo inú ilé sì ju ọ pa. Ìwọ èmi àti àjọsùn papọ̀, o ò tiẹ̀ wọ ẹni tó fẹ́ bá sùn, orí ṣìọ̀ṣìọ̀. Òbí bó o bá mọ̀ pé oorun orí burúkú ń kùn ọ́ tó fẹ́ sùn, ibi tó sùn sínú látòní lọ ibùsùn rẹ nu, kò sáyè rẹ ń bímọ torí ẹni tó ní bí ń bọ̀, ẹni tá a jọ mọ́ sùn bí ń bọ̀, kò ní pẹ́ dé. Adépàtẹ ni tá a mọ̀ lọ́mọ́ra wa ní òtútù tí wọ́n wà bẹ́ẹ̀ tó mọ̀ sùn, ibi tó tutù ti pa ọ́. Ìyẹn àtayà mi tí mo nífẹ̀ẹ́ sí tọkàntọkàn, ó fẹ́ dé láìpẹ́. Pẹ̀lẹ́. Òwò àdá kì í padà tọkọ ní yọkọ lẹ́nu, kó máa fòyà mọ́ o. Gbọ́lágàdé kó máa fòyà mọ́, kíní kan ò ní ṣe yẹ òye, kó máa jó kó máa yọ̀ ire. Pẹ̀lẹ́. Bó o bá sùn síbi tó yẹ kí n ti dìde kí n ti lọ́ọ́ ṣe gá lóru, orí rẹ ni. Nírasẹ̀ ayọ̀ gbọ̀nà lẹ́yìn lọ.
Owó, ọmọ, àlàáfíà, àìkú baálẹ̀ rẹ̀ ní òkùnkùn bá ọ lágbára Elédùmarè. Àmín o. Wọ́n wulẹ̀ tí ìsàmì o, torí fúnra oníkọ́ ní ìfẹ́nu pèpò, fúnra ọkùnrin ní kákò, ọwọ́ ara ẹni báyìí la fi tún wà ara ẹni sí. Ìwọ ló jẹ́ kí gbogbo tí mo kà sílẹ̀ kó ṣẹ mọ́ ọ lára o, torí bí bẹ́ẹ̀ kọ́, àfàìmọ̀ kábùjọ mọ́ dàbùpẹ̀ mọ́ ọ lọ́wọ́ o.
Mọ̀rẹ́yẹ̀bá, ọ̀rọ̀ rẹ ò tí ì yé mi o.
Ń bò lọ̀rọ̀ mi tó fẹ́ yé ọ? A ní o já lọ bá àwọn òbí rẹ kí mo bá a pè Gbọ́lágadé, kí wọ́n bá a sọ̀rọ̀ bóyá yóò yé lù òun lù ẹrú mọ́. Bó bá sì kò tó lóhùn ò gbọ́, bí wọ́n bá mú okó lẹ́ẹ̀dẹ̀ rẹ̀ kó wọn léèwọ̀. Ṣé ọmọ kan ọmọkùnrin yóò nà ní rẹ̀ ni? Kò tiẹ̀ fẹ́ mẹ́tí ń jẹ́ tó ríra rárá. Àdàbà rẹ̀ ọ̀nà ní à ń kúngbẹ́ lọ́rọ̀ rẹ̀, ẹyẹ koríko ẹyẹ oko lọ ni.
Níwọ̀n tó wá ní tó pọ̀ tó fẹ́ ṣe láyé, ìwọ ló ní gbà fún ọ̀rẹ́ mi. A ní o lọ bá àwọn òbí rẹ kó o sọ bí tí í ṣe é fún wọn kó lè bẹ̀rẹ̀ lójútùú sọ̀rọ̀ tó wà nílẹ̀. Dákun.
Ó dáa náà, ó ṣeun, mo dúpẹ́, ń túmọ̀ rí ọ, ó dàbọ̀.
Ó sọ tí wọ́n ń lọ náà nù.
Àṣàkún, Àṣàkún, ọmọ inú Ọlájí, ọmọ ọba àní àtọrọ, ọmọ ọba àní àbèrè, bàbá wa fún ni àtẹpámọ́ṣẹ́ ẹni, torí pé àtẹ́lẹwọ́ ẹ̀dá kan kì í ta àdá jẹ. Àmọ́ ijó ẹni agbójúlé bá dání gógó báyìí lára kan ní ilé ọkọ mi.
Ẹ ṣé ìyá mi.
Láìsí lẹ́gbẹ̀ẹ́ ojú alájú ẹ̀ tó wà náà ni tó sì wá dílé ọkọ rẹ̀ mú bá wọn.
Ìyá mi, àìráyè ni.
Àìráyè, bó bá di pé o bẹ̀rẹ̀ sí í pamọ́jọ yóò mọ̀ tó gún ọdún ká tó ríra.
Ìyá mi.
Ẹ Ọlọ́run ò sáré jẹ́ ń gbúròó ìbànújẹ́ lórí rẹ̀, wọn sì ní pò kọ́ mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún mi lórí tiẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ó ló fẹ́ rí mi. Tó rira, tó rira.
Ìyá mi.
Ṣé ò sí?
Ẹ kò sí nǹkan kan, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi Gbọ́lágadé ni. Nígbà ìgbéyàwó mi, táwọn aráalé wọn ń kọrin pé nílé àwọn ọkọ ní ń pọn mi, ọkọ ní ń fọṣọ, ọkọ ní ń sebẹ̀, mo máa rí pé rọ́mà ni. Àmọ́ gbà mo dé bẹ́ẹ̀ ni mo mọ̀ pé wọn ò purọ́. Àkànní mi ní ń pọn mi, òun ní ń sebẹ̀. Ìyá mi, kódà ó fẹ́ lè gbé mi rẹ balùwẹ̀ lọ́wẹ́ fún mi. Ẹ̀yin sì lẹ wípé bí a bá dúpẹ́ orí àná, àárín mi gbà. Ìdí nìyẹn tí mo fi ní kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi gidigidi.
Tó Ọlọ́run ló yẹ á dúpẹ́ fún tóró ló gbé ẹ dépò tó wà yìí, òun náà ni ò sì jẹ́ òṣì lè yá òun ṣe Ọlọ́run á dúpẹ́ fún.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ká dúpẹ́ lọ́wọ́ oṣù ta ní ràn tó wá ràn àrùn mọ́jú, ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tá a jọ múlẹ̀ tí ò dáa ni. Ẹ wo ìyá mi, ẹni tọ́pẹ́ bá tọ́ sí ni ẹ jẹ́ ká dúpẹ́ fún. Àkànní ń tọ́jú mi.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Gbọ́lágadé ò gbọ́dọ̀ má tọ́jú rẹ̀. Ọmọ pé ṣàṣà lèèyàn tó lè rí irú àǹfààní tí Gbọ́lágadé rí ni. Àti pé ládùúrú wàhálà tó ṣe kó tó rí ọ̀fẹ́, ta ni ó fojú winá irú yìí o tí nǹkan náà wà tẹ̀ lọ́wọ́ tí ó wà fọwọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀ mu? Kò sí. Ọmọ rere nù. Àmọ́ bẹ́ẹ̀ tí ní a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ yìí kò lè wà. Wọ́n wá tí wòye, wọ́n bẹ̀rẹ̀ sí jọ̀wọ́ àtọkọ rẹ̀ lójú. Sọ fẹ́ bẹ́ẹ̀. Sórí oko kòkó mi tí ń bẹ lọ́lọ́jẹun àti bú àtòrò rẹ̀ Gbọ́lágadé lónìí.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Ìyí òun jẹ́ ẹ̀bùn àkọ́kọ́ láti fi àmì ìmoore hàn pé ọ̀tọ́jú ọmọ mi dáadáa. Tó bá tún wá tẹ̀síwájú tí tún ṣe báwọn lọ, ọ̀tàn lẹ́nu ó kù síkùn.
Ẹ ṣeun bàbá mi.
Mo fi yóò ń pamọ́ ná. Ó wá sì jẹ́ pé olóhùn ọmọ bọ́ mójútó oko tí ìyá àgbà fún ọ, kọ́ máa bọ́ mójútó àtiwọ́ àti ẹ̀ náà lẹ́ní.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Láwọn ò ní dá ẹrú.
Àṣẹ.
Èso ò ní kó sáàrin yín.
Àṣẹ. Ẹ wò, ẹ ṣeun.
Kọ̀tọ̀pẹ́.
Ẹ ṣeun.
Kọ̀tọ̀pẹ́.
Ọlọ́run kò jẹ́ ká sanjọ́ oore.
Àmín.
Ẹ wà ní dàwálẹ̀ báyìí o.
Àṣẹ.
Àwa náà wà ní fò lọ bí ẹyẹ.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun baálé mi. Ẹ ṣeun. Ẹ ṣé.
Àṣẹ́gun bẹ́ẹ̀ náà ni ó rí.
Àṣẹ, àṣẹ.
Ó ríra Mẹ́rin gbẹ̀jẹ̀ àbọ̀ ń bẹ̀rù kọkọ rẹ̀ mọ̀ rí o.
Bàbá mi.
Ẹ mú ń kọ́ ọkọ rẹ̀ mọ́ fún ọ lẹ́mu ṣé fún ọ.
Iṣẹ́ oko pé, iṣẹ́ oko pé, iṣẹ́ oko pé, iṣẹ́ oko pé, bébí bá pa mí.
Pàtẹ, Adépàtẹ.
Ta lolúwa rẹ o?
Ọ Ẹyẹ méjì ìjàṣà olówó orí rẹ̀ náà ni. Bẹ́ẹ̀ni, èmi Gbọ́lágadé ọkùnrin.
Gbọ́lágadé mi ò wọ́n. Mo kú sẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Tó ibi tó fọ tó tẹ̀ ni.
Mo ti gbàgbé, mọ́ bínú àyà mi.
Ó mọ̀ sí ìyálẹ̀ta sí òsì.
Ìfẹ́ rẹ ni, ìfẹ́ rẹ ní pa mí bí ọtí wọn lè sùn mọ́jú. Bó wà ní ibi tí mo ló sìn mí dé o múra.
Ibo nu ná?
Oko mi tí ń bẹ́ ń di àràbà tí mo ló sìn mí dé.
Ah ah, má bínú, mo ti rántí, àmọ́ yìí ní lè lọ, ó rẹ̀ mí díẹ̀.
Kí ni sọ? Kí ni?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ síwọ náà kọ́ nu Àjàlá ta ń nà.
Àbí síbí. Èmi Gbọ́lágadé ọkùnrin ogun, èmi agbọ́ra alẹ̀ fóbìnrin ìjà.
Ṣé torí pé mo ti wá sọ pé rẹ̀mí náà wà ní pẹ́pẹ́ lágàdé?
Ẹ ṣé kò rẹ̀ ọ́?
Ọ̀rẹ́ mi.
Ṣé mi nǹkan bẹ̀?
Wọ́n kàn.
Sọ́ọ̀dì wù.
Wọ́n kàn, wọ́n kàn, wọ́n kàn. Gbálàmbà.
Wọ́n bínú. Máa pẹ̀lẹ́. Kò sì sí nǹkan tí mo fẹ́ fi ọ sí lóko. Kó o kàn jókòó sórí ebè kí n mọ̀ wọ̀ lójú lọ́ọ̀kan náà ni. Ẹ pẹ̀lẹ́. Ìgbà tára rẹ̀ tí wàá yàtọ̀ gbádùn báyìí. Bó bá di ọrùn lè ní, wọ́n tún padà lọ sí oko ìdí àràbà. Ara rẹ̀ ó ti yá ń gbà. Á lè jọ lọ. Pẹ̀lẹ́. Kí ni kí n bọ̀ mú bọ̀? Ẹ kí ni kí n bọ̀ mú bọ̀?
Bá a mú ọ̀gẹ̀dẹ̀ àgbagbà bọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ó ṣe wá jẹ́ nǹkan gbàǹgbàǹgbà, nǹkan ńláńláńlá ló mọ́ fẹ́.
Kí ni máa ń dùn jẹ ni? Àwọn dùn jẹ, àwọn ọ̀gẹ̀dẹ̀ àgbagbà bọ̀.
Adépàtẹ o.
Orí ọ̀nà.
Wo bí. Jẹ́ n sáré wọlé kó tó di pé mo lọ.
Wọlé síbo tún nù. Ọ̀rọ̀ alákòóbá èyí máa bá tiẹ̀ lọ.
Adépàtẹ.
Máa lọ, á máa ríra.
Adépàtẹ.
Àní ọmọ lọ sẹ́.
Ebi Musa yálà ní àṣẹ. Ẹ pàtẹ. Ó dá ọ, wọ́n yọjú sí ẹni bá dé. Èmi ọkùnrin mẹ́ta fúnra mi.
Ó wọ́n pé bí alágbára ti ṣiṣẹ́ tó ń ṣe wàhálà lára tí ò lẹ́sẹ̀ tí ó máa rí ṣe. Inú mi máa tiẹ̀ dùn fún wọn o. Bó o bá tiẹ̀ ṣiṣẹ́ mọ́ tó o fi kú owó kan nà ìbẹ́lẹ̀.
Àti tẹ̀bí. Ẹlẹ́gbẹ̀dẹ́ mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò mọ̀ sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Ọpẹ́ ló yẹ ká máa dá.
Ká máa dúpẹ́ o.
Kí títẹ̀lé o ò létí ẹ̀yìn, o ò létí ẹ̀yìn, o ò létí ẹ̀yìn. Kí mo gbọ́? Kí ni gbọ́? Mo ṣe. Ìranu ò lè tán lẹ̀ wá.
Kò lè tán, kò lè tán.
Pàápàá jùlọ nù àbá yìí, ìranu àtòsí ò lè tán.
Kò lè tán.
Àwọn wa ló àwọn olóòjẹ. A gbọ́dọ̀ mọ àwọn tó dé. Nítorí wọ́n sọ pé ìran ò kì í sún ojú. Ibi là á dùn sí
tó wọ́n bá a mẹ́. Ó pariwo wèrè pariwo. Ó rí nǹkan bọ̀.
Ó rí bọ̀. Kí ni tí wọ́n wí? Dákùnà dákùnà. Kí ni owó ìgbádùn wèrè wo ni wọ́n gbádùn ló?
Adépàtẹ ọdún lọmọbìnrin.
Kékeré kan.
Adépàtẹ. Ìwọ ló wà ní oko. Ìwọ ló ń dún. Ohùn rẹ ni mò ń gbọ́ yẹ́ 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 mọ́kà òkè mọ́kà òkè sẹ́wọ̀n ni.
Kí ló dé?
Kí ló kù tó fẹ́ kí n ṣe fún ọ tí wọn ò ṣe fún ọ tó wá ń yẹ yàrá rẹ nu oko? Ìdójútì ńlá lè yí Adépàtẹ.
Kẹ́ni kẹ́ni sọ fẹ́ para rẹ ni? Mo ń sọ fẹ́ para ẹni wo wọ́n wo èmi lẹ́jọ́ o. Wọ́n fún ọba ti tọ̀ gbẹ́gìrì kẹ́lẹ́ kọ́kọ́ kọ ẹ̀ lọ́wọ́. Kí ló dé? Gbígbà yẹ̀ mi ọba wú ọ̀pọ̀ òkè rajà. Láládé ná.
Níwọ̀n tí mo wá bá tó ní kí n bọ̀ wá ọ̀gẹ̀dẹ̀ àgbagbà bọ̀. Tó o sì ló rẹ̀ ọ́ tó lára rẹ̀ ò yá ò lè jáde. Ṣébi tó rẹ̀ ọ́ sí ní Adépàtẹ.
Ẹsẹ̀ kọ̀ wá rí ọ ni. Mo ní sí ọ̀rẹ́ ọ ni. Ọ̀kan náà.
Adépàtẹ tó sọ fún mi kí n bọ́ mọ́gẹ̀dẹ̀ bọ̀ látọ̀nà oko.
Ọ̀fẹ́ mọ́, ọ̀fẹ́ mọ́.
Níwọ̀ Adépàtẹ.
Ọ̀rẹ́ mi, ṣé pé torí Adépàtẹ yìí la ṣe ń wọ́gẹ̀dẹ̀ káàkiri oko? Ṣé ti ta? Ó ta pátápátá pù.
Mo ṣe pé fún wọn kwáyé mi ta. Mo ṣe pé fún wọn kwáyé mi ta. Ó lẹ́bi, ó ní ranù. Tí o bá ṣe tí mò ń forí ṣe tí mò ń fọ̀rọ̀ ṣe fún. Kí ló kù tó tún fẹ́ kí n ṣe fún òtòrí Ọlọ́run? Adépàtẹ. Adépàtẹ inú gbọ́ pẹ̀lú àwọn ọmọ sínsìnsìn, àwọn ọmọ kéékèèké. Ah! Kí lójú mi rí Ọlọ́run? Kí lójú mi rí? Kí lójú mi rí? Ah!
Ẹlẹ́dàá mi, Gbọ́lágadé. Gbọ́lágadé.
Pàtẹ́, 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 Adépàtẹ.
Tami, ẹ̀gbọ́n, ẹ̀yin ni. Kí ló dé náà? Sílẹ̀ ló ti yóò tí tó ṣú ni àbí kankan ló ti yóò ṣe tàyín dìná?
Làjà, làjà lẹ́nu rẹ̀ sèmi.
Tí kí ló fi ṣe?
Níwọ̀ ó dábàá ń pa Adépàtẹ bóde ni mo fẹ́ rí.
Máa lọ lé o, àmọ́ ìra bó bá dòrò ọ̀la. Wọ́n bá sì jọ ya adé takú, ìwọ bá ń palẹ̀kùn mi dé ọbọ̀ bí ń tiẹ̀. Ìwọ ló lò ní àyọjú ìrànlọ́wọ́ á ṣe.
Ẹ wá máa lọ báyìí, tó bá di lọ́la ẹ wá tọba, èmi mo lò ní mọ́jú kẹlẹ́lẹ́.
Lémi, làjà, Sádépàtẹ, irú màlúù ò tẹ̀rí àfìgbà tó ń dókè mẹ́sì tí wọ́n pò ń lè gbọ̀n èmi. Ìfẹ́ mà ti dojú kejì mọ́ mi lọ́wọ́.
Kí ni mo sọnù tí mò ń wá kiri gan-an? Àbọ̀mọkọ́lé yìí ó pupa, kò ga jù, bẹ́ẹ̀ ni kò kúrú jù. Ó ṣe rí mọ́mọlúàbí láwùjọ. Ó lẹ́wà, Elédùmarè ọba òkè ó tún fi ẹwà jíǹkí rẹ̀. Ilé ọlá ló tún ti jáde. Kí wàá ni mò ń jẹ̀gboro bí iná ọdẹ sí? Adépàtẹ, Adépàtẹ, òun náà kúkú kọ́, ọ̀rọ̀ mi ló gọ̀ mí. Bí ìbá ṣe bẹ́ẹ̀ ni kírú Adépàtẹ ó mọ̀ fi mí sakọ. Ṣówó ni mi ò ní ni àbí yóò sọ pé mi ò léèyàn? Àdánwò mà nífẹ̀ẹ́ lóòótọ́. Kílédùn àti ẹ̀bá mi fífẹ́ mi sí lọ́kàn. Adépàtẹ lóhùn mi fẹ́, òun lọ́kàn mi yàn láàyò, ó sì di dandan kí n fẹ́. Mo fẹ́.
Baálé mi, ẹ jẹun ni, ẹ jẹun yìí kó tó tutù.
Kò tí ì yá mi, àbò fóúnjẹ nù mí lánàá.
Ẹ àmọ́ ojú yín ìkọrẹ lọ́wọ́ o.
Ìyẹn sójoojúmọ́ nínú èèyàn ń dùn ni. Wọ́n rò mí lẹ́jọ́. Mo bá bó ṣe ń ṣe ọ síwájú jáde.
Ẹ má bínú.
Ìwọ náà má bínú. Àti tẹ̀bí.
Ọ̀rẹ́ mi.
Ìwọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ yìí.
Ó nítumọ̀, ó nítumọ̀.
Ọ̀rọ̀ ilé nítumọ̀.
Ó nítumọ̀.
Bó bá nítumọ̀ ni ọ̀nà tó yẹ kó o gbégbà kan náà.
Ó yá, jẹ́ àwò.
Nígbà tó béèrè àtọkùnrin wà nílẹ̀. Ẹ tó wá sọ fọkùnrin. Tó wá sọ fọkùnrin irú kó máa wá wárí fóbìnrin.
Ká má parọ́, ká má jalè.
Bó o ló ti ṣe.
Ẹmu rẹ láfàmú lónìí.
Kódà ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Gan láfàmù ni.
Kí n mọ gbọ́tọ̀ sọ́nsìn. Ta ní tàn? Ṣé ìwọ tọ́jà ti tán lórí igbá rẹ̀ yìí? Ó jẹ́ mọ́jọ́ ọbọ̀ ọgbọ́.
Ìwọ lọ mọ̀. Ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ lẹ́gbẹ́lẹ́gbà. Èmi tó jẹ́ pé àwọn nǹkan má lè títorí mi
Para wọn.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ló sọ.
Òdodo ọ̀rọ̀ kò lè mẹ́jọ tọ̀ bó ṣe pé oko aṣálẹ̀ lọ̀rẹ́ wa máa ń ro.
Arúgbó ológun, ẹ ìwọ ni.
Abẹ́mi.
Ẹ arúgbó ológun, ìwọ mò ń bá wí. Kí ni ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ rádaràda tó ń sọ?
Má bínú, má bínú, má bínú, ń bọ̀ ṣe ni, má bínú. Láńlóye, n fẹ́ bi ẹ́ lọ́rọ̀ kan. Ìbéèrè àgọ́ ni o, n fẹ́ kọ́ láyé mi.
Ẹ̀mí ọ̀wà àfọ̀gbọ́n dá ọ lóhùn.
Kí ni ìdí tí wọ́n fi máa ń pe òbúkọ ní atẹ̀lógemọ́yà, tí wọ́n sì máa ń pa abo ajá ní ọ̀dọ̀kan?
Àjàlí, ìbéèrè ńlá ló béèrè o. Sọ̀rí bí òbúkọ ò bá ju ìgbín lọ báyìí, sọ̀rí tó bá ti rábo, ọ̀rí tí yóò máa lé káàkiri, tí yóò máa símú kiri, yóò máa símú báyìí, yóò máa. Lẹ́yìn òtítọ́ yọ̀ la. Ìtumọ̀ ló jẹ́ fi pè ní àtẹ̀lábọ̀ bọ́yá. Ìtumọ̀ ló jẹ́ fi ń pè bẹ́ẹ̀. Sọ wá rí abo ajá tó ń rí o, abo ajá fúnra rẹ̀ ní fi rẹ̀ fakọ. Gbẹ́lẹ́ ìbá sì ti gùn tán ń sọ̀ báyìí ń tó ń wá mi lọ́nu.
Alábàjọ náà.
Àtẹ̀lábọ̀ bọ́yá, àtẹ̀lákọ̀ bọ́yá.
Alábàjọ tọ́rẹ̀ wá fi sàwọn ẹranko rẹ̀ lórúkọ èèyàn.
Bó ló ṣe pé?
Ó ṣajá rẹ̀, ó ní ìwọ̀n Adépàtẹ. Ó wá sòbúkọ rẹ̀, ó sọ̀yìn òní Gbọ́lágadé àtẹ̀lógemọ́yà.
Láì ṣe yẹn, ayé ẹ̀yin méjèèjì ò ní dáa. Elédùn ò ní jẹ́ kẹ́ ẹ sàn kan rí jẹ. Ó ní yóò burú ni. Kí ni gbogbo ìtumọ̀ ọ̀rọ̀ tẹ̀ ń wí? Kí ló fojú mi rí Àbẹ̀bí?
Ń lọ ṣẹgbẹ́ yín méjèèjì o, ń lọ ṣẹgbẹ́ yín o, kẹ́ sọ́ra yín.
Agbé kílẹ̀ jù.
Kí ẹ ti mọ̀ ni ẹgbà ọdún náà, ṣé ọ̀rẹ́ mi lẹ̀ ń pòwe mi látàrọ̀ tẹ́ ń sọ̀rọ̀ àtàmọ̀ àtàmọ̀ tẹ́ ń sọmọ ẹ ní sẹ́wọ́n tó dájẹ́ ká dá fún yín. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́ kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ̀rọ̀ tó máa sọ tó náà mọ tí ó ń gbọ́ ọ̀rọ̀ wọ́n wà bí báyìí.
Àbẹ̀bí.
Ká dá fún ẹ ní sẹ́wọ́n tó dájẹ́.
Àbẹ̀bí. Àbẹ̀bí.
Lálóyè.
Báwọn méjèèjì yóò bá kúrò bíi ní ìsinsìnyìnsìn, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn, mi ò fẹ́ rí wọn mọ́.
Ọ̀rọ̀ yìí ò tí wàá tó jà.
Ó ti tó jà o. Kí ló ti tó jà? Sọ́ọ̀mù pé ẹni tó ń lọ báyìí náà lára ń ta ni. Ká dá fún yín.
Wá àwọn èmi ò ṣẹgbẹ́ rẹ̀, ń lọ ṣẹgbẹ́ yín méjèèjì, ẹ bàjẹ́.
Èmi bàjẹ́.
Ẹ̀yin ẹ dákun ọ̀rẹ́ mi, bó o bá mọ̀ pé ọ̀rọ̀ yìí dùn ọ́, kí ni ṣe tí ọ̀ ṣe kíní kọ́?
Kí ni wí? Kí ni wí? Kí ni wí? Àbọ̀ ìjà wẹ̀rẹ̀ ni. Kí ni wí? Ọjọ́ ìṣẹ̀lẹ̀ ni. Kí ni wí? Kí ni wí? Kí ni wí? Kí ni wí?
Rádaràda.
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ibi.
Èsè.
Ọkọ tèmi. Àkànjí, Àkànjí, torí Ọlọ́run. Sẹ́nu ilé àwọn tó ní pàtẹ́wọ́ àwọn ọmọ rẹ̀ Àkànjí. Níwọ̀n ọmọkùnrin olórí ibú yìí. Gbọ́dọ̀ kí ló bá kí n ṣe fún ọ tí mo tí ì ṣe fún ọ tán ná. Ẹ ọwọ́ mú nǹkan panu àbà, nǹkan panu àbà lásán lásán, ọwọ́ àwọn ọmọ lẹ́nu bí ẹ tí pọ̀ tó àbà. Ọ̀yá kọjá kò ní sọlé fún mi. Mo ní kó kọjá kò ní sọlé.
Èmi tó wá ń wò ti jẹ́ tẹ́lẹ̀.
Irọ́ ọba tí ẹ̀mí ọmọ tẹ̀lé mi, ó lè fi olórí ibú àǹfààní àbà.
Ẹ dákun, kí ni ṣe jáwé jura iná? Ò ní rú, ò ní yọ̀, tọkọ rẹ léèrè bí mo ti dùn tó, kódà gbọ́ngbọ́n kan sí.
Àkànjí, Àkànjí, ọyá kọjá. Ọyá kọjá báyìí, kọjá báyìí, olórí ibú.
Ẹ wá ẹ mọ̀ kìlọ̀.
Olórí burúkú.
Ẹ jẹ́ ń kìlọ̀ fún ọmọbìnrin yìí. Adépàtẹ àbẹ́mi ni wọ́n ń pè ọ́. Wò mí kó tún mi wò dáadáa o. Àrúgbọ̀gbọ̀ rẹ ti ń kábì ti ń ká kòkó. Kó má ṣeré débi odi ẹ̀yìn mi. Ọjọ́ tó o bá bá mi dán wò, ó fi ẹsẹ̀ rẹ lẹ̀ báyìí, ó mọ̀ forí rìn kiri àbáyé ni o. Wá gbọ́ mi o. Lọ béèrè mi lọ́wọ́ àwọn tó bá mọ̀ mí dáadáa. Iyùn adé ọmọ yìí olóbì. Ìgbà tó bá mi dán wò, igi ló wó panú oko. Ṣé wọ́n rádùkẹ́ fún rẹ̀ gan-an tóun náà tún bá mi dán wò?
Omi gbé lọ ni o. Ọ̀sùn tó mú wá rè bí ìyá rẹ̀ ti lágbára tó lóògùn tó ó fọ́ lójú gbẹ̀yìn ni o. Mo gbìyànjú àti bá mi dán wò. Ọjọ́ tí o bá fi ewé rẹ̀ tó o bá fi gúnṣẹ́ wò, ajá ò ní gbó tí ọ lóde ilẹ̀ yìí. Gbígbó tó o bá wá gbọ́ àgbọ̀rọ̀ ọ̀run ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ dákun, kí ni sàn bí ẹlẹ́dẹ̀ tí bò tán mú?
Èmi.
Ẹ dákun o, ta lọkọ rẹ̀ ńlẹ̀ iná?
Káyọ̀ wálé oníkòkò ni ọmọ bàbá olófì tí ń bẹ́ lẹ́rìí bẹ́ tó ní lọ́kọ tiẹ̀. Ṣé o ti gbọ́?
Káyọ̀ wálé.
Bẹ́ẹ̀ni.
Káyọ̀ wálé.
Káyọ̀ wálé ni.
Káyọ̀ wálé òǹkòkò.
Bẹ́ẹ̀ni.
Ó nọ́bì.
Kí ni kí ni?
Káyọ̀ wálé oníkòkò.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí mo ti lákọ́nà ọ̀dọ̀ mi lọ́wọ́ àwọn olórí burúkú, àǹfààní àbà, àǹfààní àbà. Wo mo tiẹ̀ bá mi sọ̀rọ̀ rárá, ọ̀rọ̀ rúnrún ni ìwà kò tọ́wọ́ lórí lọ́wọ́ mi àbí ìrìn àríwó lórí lẹ́sẹ̀ mi. Wo jẹ́jẹ́ mi mo jókòó, ṣé wọn pé òun ránṣẹ́ sí ọ? Bẹ́tì rẹ bá wá ń gbọ̀wọ̀ púpọ̀ ń gbòòrò, ìbádá kó o wági kó o fi dí etí ọ̀hún pa. Tó bá jẹ́ pójú rẹ nínú ìrìkúrì, kó o wá ojú ọlọ́ kó o fi fọ́ ojú ọ̀hún dànù. Kí ló dé ná? Ṣé o pé torí ẹnìkan Elédùmarè ṣe ṣẹ̀dá tó dáa ni? Ìyá mi ò sì torí ti ẹnìkan bí mi o. Àbí ṣé ńgbà táwọn ọkùnrin sì wá rí pé èmi nìkan mo rẹwà jù tí wọ́n ń sá tẹ̀lé mi gẹ́gẹ́ bí adìẹ tó rí àgbàdo lọ́wọ́ olówó rẹ̀, ṣé kí n wá yọgi tìǹ kí n lé ọ̀dànù ni? Dákun o, Ọlọ́run ò ní lóore lára rẹ o.
Ọ̀rọ̀ tí mo wá sọ lẹ̀ kò tí ì tó ohun tó yẹ kó o mọ̀ bínú lé lórí tó tó yìí. Ṣé bí tí mo gbọ́ ni mo sọ fún ọ? Mo gbọ́ o, àwọn ọmọkùnrin tí ń sáré tẹ̀lé ọ káàkiri inú àbá wa yìí, tí wọ́n pariwo ipò ya yìí, irọ́ ló kẹ́nu wọn. Ẹ̀ẹ́dẹ́gbèje irọ́ ni wọ́n ń pa fún ọ. Ìwọ rí bí tí wọ́n ti ń jẹ tinú ẹyin tán, tí wọ́n tún rọ̀gbà yí èpo ẹ̀ka. Wọ́n fẹ́ sọ ọ́ dapẹ̀rẹ̀ àjàṣẹ́ ni, kì í sì í sojú mi. Mo nífẹ̀ẹ́ rẹ̀ Adépàtẹ. Dákun, ìgbà tí n bá wá fẹ́ ọ wálé, táwọn èèyàn wá ń wánu ilé tí wọ́n á ti wá ń wò pé Adépàtẹ ń ṣe ti bí ṣe tọ̀hún bí yóò sọ ẹni tí ò lè máa pè ọ́ ládògán, ìyàwó tí mo fẹ́ kọ́ mọ̀ pé ládògán, ṣé sójú mi ò gbà? Ṣé nǹkan ọ̀bàjẹ́ kọ́? Ṣé nǹkan ìtìjú kọ́ tí mò ń wí nù?
Àròyé akéwì, tá ń sọ fún ọ pé òun fẹ́ fi ọ ná? Mo ní ta ló sọ fún ọ pé òun fẹ́ fi ọ? Nítorí wọn lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ o. Èmi ò rúwà tí mò ń wí gẹ́gẹ́ bí ètò burú rárá. Tìyá láyé ọmọ ẹlòmíì burú ju tèmi lọ. Kí ló wá dé tí ò bá ti wá tẹ́ Ọlọ́run? Ìbádá kó yàgò, kó yàgò fún mi pátápátá.
Gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ tí mo ní kó má sọ mọ́ náà nù, èwo ló ti wá di pé yàgò fún yàgò fún? Ó dá, mọ́ bínú, mọ́ bínú, fún àǹfààní àwa méjèèjì sáà ni mò ń sọ bí kò jáwọ́ nù wà tó wù. Bí n bá sáà nífẹ̀ẹ́ rẹ mi ò ní mọ sáré káàkiri. Àparò tó lóun ó kú sọ́run oṣù, ṣé kò ní tó rí ń bẹ̀ ni? O sì dákun súnmọ́ mi díẹ̀.
Kò ṣe sùúrù ni kò mọ́ fìrònú ṣe ara rẹ léṣe, torí bí òun bá kọ́lé ara tán nìsín, àìsàn ní í dà o. Nígbà tó bá fi máa délé nìsín yóò sì délé. Kò kúkú lọ́jọ́dọ̀ Adépàtẹ náà lọ. Kò ṣe sùúrù ni o, mọ́ ronú mọ́ o.
Ibẹ̀ náà ló sùn lálẹ́ àná. Lọ́kọ tèmi ń gbé gẹ́gẹ́ tí mò ń pọ́nlé ló wá digbá àwùjọ fàdépàtẹ tí ń tì kiri. Mo gbà fọlọ́run.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run náà la gbà fún, kò sí ní tá a sì sí sàmọ́ ronú mọ́. Ẹ wọ́n jẹ́ ń fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Dákun, mo fi òsì mi dọ́dọ̀ ọ̀rẹ́ mi tó bá dọ̀run.
Èmi ló fẹ́ lọ ṣe lọ́hùn.
Dúró kẹ́kọ̀ọ́ wọn mọ̀ pé àwọn ọlọ́mọge tí wọ́n ti tó lé ọkọ lọ wọ́n mọ̀ sí fún. Ẹ rọra o.
Ó ní àwọn ọmọ ọlọ́mọge náà ń ṣe é fún. Adélébọ̀ lèmi, ìyìnṣẹ́ ọlọ́mọge.
Wọ́n kàn máa ń sọ bẹ́ẹ̀ ni, àtọlọ́mọge àtàlélẹ́bọ̀ ni wọ́n mọ̀ sí fún. Kódà àwọn ìyá wa tán bí wa lọ́mọ gan, wọ́n wà láàrin wa, wẹ̀jẹ̀ wẹ̀mú sì mọ́ wà bẹ́ẹ̀ pẹ̀lú. Sọ̀rọ̀ ọjọ́ kan, bí ọdún kan ni mo ń rí lára wa, torí gbogbo ọ̀tún ilé ìpò sọnù lọ́ọ́ gbọ̀ bẹ́ẹ̀. Wọ́n tún mọ́ fìgbà tó bẹ̀rẹ̀ lè wo bá fẹ́ lọ́lé ọkọ, wọ́n mọ̀ fi kọ́ ọmọ fi yá jù lọ.
Ọ̀rẹ́ mi, ẹnu rẹ̀ dùn. Ó dáa, já máa wò bọ̀. Gbọ́lágadé lòun fẹ́ rìnrìn àjò, àmọ́ tó bá wá lọ kó tó dọ̀run, á jẹ́ pé àjọ ń lọ ni. Àmọ́ bí ò bá lọ, kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ ń lè lọ, torí kò síbi tí mo fẹ́ dágbére fún pé mò ń lọ.
Yóò ti yọ kó tó dìgbà náà, àjọ lọ ni.
O ṣàfẹ́ ń tẹ̀lé lọ sílùú àwọn ọ̀rẹ́ rẹ̀ yẹn.
Kó wá lọ fojú rẹ ló ń jẹ.
Ó dáa, mo ti gbọ́ ọ̀rẹ́ mi, á máa rí.
Ó ṣé o.
Ó dáa.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Èmi ló wá ló fẹ́ lọ sí lọ́hùn.
Àbúrò bàbá mi ni, òun ló ń ṣòjòjò tára ẹ̀ ò yá, àwọn sì ló kù ní bàbá fún mi. Bí n bá sì lọ, ọ̀rọ̀ mi ni wọ́n mọ̀ mú mẹ́nu, nítorí ẹ̀ mo ṣe fẹ́ jókòó tì díẹ̀ kára ẹ̀ tiẹ̀ yá.
Ọlọ́run ó fún ọ lálàáfíà, àmọ́ bá lọ mọ̀pẹ́ padà wálé o.
Bó o bá lọ bó o, àjọ ń lọ ni, kódà kí n lógún ọdún bẹ́ẹ̀ àjọ wà bẹ́ẹ̀ ni.
Kò burú, bó bá ti lè ṣètùtù dì rẹ̀.
Ètùtù àti wá sí ètùtù ti dé, kò sí nǹkan tó fẹ́ kí n mọ̀ ṣe tí wọ́n ò ní ṣe. Ìwọ kan sọ nǹkan kan láti sìn, kò sí nǹkan tí wọ́n ò ní ṣe fún ọ láti tẹ̀lé mi lọ.
Gbogbo ìgbàkigbà tí n bá lò pẹ̀lú rẹ, ọ̀kẹ́ mẹ́wàá mẹ́wàá ní ìmọ̀ gbà lójoojúmọ́.
Ṣé tán? Kò sí nǹkan mi mọ́. Ọkàn mi balẹ̀. Kódà kó jẹ́ ogún ọ̀kẹ́ ló fẹ́ mọ́ gbà lójoojúmọ́, mo sì tún àti fún ọ. Ìwọ láyé mi, ìwọ lọ́rùn mi, Adépàtẹ.
Alágàdé.
Mo wá sáré ro nǹkan kan.
Kínú?
Ó sì jẹ́ àfọkù kan ká fi pẹ̀yẹ méjì.
Kò yé mi o.
Jẹ́ àṣemọ̀ mi mọ̀ láàrin èmi àti ẹ̀, bàbá dọ́dọ̀ bàbá, òun nìkan ṣo ló kù ní bàbá fún mi. Àwọn ẹbí tí ń mọ̀ wá lọ náà nù.
Sọ ọ gbádùn.
Wọ́n gbà á.
Ah, ìrò bẹ́ẹ̀ Gbọ́lágadé. Ọ̀rẹ́ o.
Adépàtẹ, mo gbádùn.
Ó gbádùn jàre, wo tí ẹ wàá máa lọlé, ó bá dọ̀là tó bá fẹ́ máa lọ wá ké sí mi.
Ń bò.
Tó sá ti wàá máa lọlé, ó dàárọ̀, ó bá ti ṣe tán.
Adépàtẹ, ìwọ ló pa mí.
Ẹ jẹ́ wọ́n parẹ́. Wọ́n parẹ́.
Ẹ káre, ẹ káre.
Mo gbà fún yín.
Dúró kẹ́kọ̀ọ́.
Ọdọọdún ni láńṣọ lógúnlógún, ọdọọdún ni láńṣọ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún ni mọ̀rìwò ń yọ̀ lọ́rùn ọ̀pẹ. Ọdún òní pé ká mọ̀rọ̀ mọ òbí lórí àtẹ àṣeyí sáwọn ọdún o. Àṣẹ.
Fún ẹ̀yin tí a ti jọ ń ṣe dúró kẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dàbí pé gbogbo yín ló ti yé, ṣùgbọ́n fún àǹfààní àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ìdí tá a fi mọ́ ń ṣe dúró kẹ́kọ̀ọ́ ni wípé kí ẹ̀yin ọlọ́mọge wa ó lè mọ ìwà tí wọ́n fi ń gbélé ọkọ. Torí ẹ̀ la ṣe máa ń ránṣẹ́ pé àwọn adélébọ̀ wa kí wọ́n lè wá sọ ìrírí wọn tí wọ́n ti rí nílé ọkọ. Fún ẹ̀yin ọlọ́mọge wa, ẹ kú ọdún lẹ́ẹ̀kan sí o. Ẹ dákun o, àsìkò béèrè la wá wà yìí o. Ẹ dákun, ṣé àwọn àlejò wà níbí báyìí tí wọ́n jẹ́ adélébọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, lọ́wọ́ yín kí n rí yín. Ẹ dákun, láti ìlú wo lẹ́yìn tí wá o?
Alájọ ẹ.
Alájọ à, ẹ ṣeun. Ẹ̀yin kọ́? Ẹ mọ̀ ṣe o, ẹ kú dìde, ẹ àjọṣe mí ìtòwó tọmọ ni.
Àṣẹ.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin adélébọ̀ wa tuntun, ẹ pamọ́lera ń lé ọkọ yín ni o. Àsìkò béèrè la wá wà báyìí o, láti ọ̀dọ̀ àwọn ọlọ́mọge tuntun tí wọ́n ń relé ọkọ sí àwọn adélébọ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ. Àsìkò béèrè ni ó yá.
Ta ló ní ìbéèrè?
Ẹ dákun, ẹ̀gbọ́n wa Mopélọ́lá. Báwo ni ìgbéyàwó ẹ̀yin àtàyàndélé ti rí gan? Àbí bẹ́ẹ̀ sì lẹ́ ṣe sóṣòṣò káàkiri náà lẹ́sìn ṣe?
Àmọ́ pé ṣé kí n má purọ́ tàn yín jẹ, ìgbéyàwó kọ́ ló yẹ ká máa pè é o. Ní tèmi ń tèmi, ìgbé ìyàwó ni ìgbéyàwó jẹ́. Ṣé láwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, àṣekúpani ni wọ́n. Àyàndélé ọkọ mi kò fi mí lọ́kàn balẹ̀ látàrọ̀ dalẹ́ rí, ìjà ni lójoojúmọ́. Tí ì bá ṣe pé àwọn èèyàn wò pé mo kéré jù, kí má ti kékeré dálé mo ṣú, ìbá kò lé ọkọ mi ni.
Ta ló tún ní ìbéèrè?
Ẹ dákun, ẹ̀gbọ́n wa Àdùkẹ́. Ẹ dákun, ǹjẹ́ lè ṣàlàyé fún wa ìyàtọ̀ tó wà láàrin ilé òbí àti ilé ọkọ ẹni? Làbákẹ́, ìyàtọ̀ tó wà láàrin ilé òbí ẹni àti ilé ọkọ ẹni kì í máa ṣe kékeré. Ní ilé òbí ẹni, bí ọmọ lójú Olódùmarè bẹ́ẹ̀ la rí, ṣùgbọ́n nílé ọkọ ẹni, ẹni àmọ̀rí ìbáàkù kámẹ́rì fún rẹ̀ kó gbọ́nà ọ̀run lọ. Bó o forí ṣe tó o fọrùn ṣe, kò mà ní kọ́kùnrin mọ́yàlè, kò ní kán má kiri pẹ̀lú obìnrin tó fẹ́ kó kiri. Tó o bá ṣì wì, agídí ni wọn kò borí. Tó o bá tún sọ̀rọ̀ jù, àwọn mọ̀lẹ́bí ọkọ ní ọkọ̀ gbaná ojú ẹ, orin bó o lè lọ kó o máa lọ ni wọ́n máa kọ fún ọ.
Ẹ dákun o, ìbéèrè ẹyọ kan péré ló kù o. Àwọn adélébọ̀ tó sì jẹ́ àlejò, àwọn ni wọ́n bá wa dáhùn ẹ̀.
Ta ló tún ní ìbéèrè?
Ìyá wa, èmi ní ìbéèrè kan. Ẹ̀gbọ́n wa, ẹ dákun, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ìdálù ní ìṣèlú, bí eégún sì gbowó òde ibì kan, tátọ́kùn sì gbowó òde ibòmíì, ṣé bí àwọn òbí wa tó fọkọ nílẹ̀ yìí ti wí bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà ti rí ní ìlú tẹ̀ tí wá bá wa ní àyìn?
Ẹ dákun, ẹ jẹ́ kí arábìnrin tó dorí kodò òun kó bá a dáhùn ìbéèrè òun, torí wọ́n jálejò. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ bá wa dáhùn.
Ẹ rí mi tí mò ń sunkún, ẹkún tí mò ń sun nídìí. Ìdí ẹkún mi ni pé ibi tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ́ sẹ́lòmíì. Ẹ wò ó, ní tèmi ń tèmi ni mo wí o, ìyìn lè sọ tẹlòmíì. Ilé ọkọ dùn ju kájọba bòmíì lọ. Ṣe rí Gbọ́lágadé tèmi Àkànní, ẹ̀yin fúnjowó kóró níwájú ológun, adùn bárìnà tòṣì, ẹlẹ́yinjú àánú. Àkànní tèmi, ó nífẹ̀ẹ́ mi dáadáa. Gbogbo ohun tí mo bá fẹ́ ló ń bá mi fẹ́, ohun tó bá wù mí òun ló wù ú. Ọkọ mi ń báyàn sùn ta, àfi ọ̀dọ̀ èmi tó rọra nìkan ní sùn. Mo wá gbàdúrà sí Elédùà pé bí n bá tún táyé mi wá, òun ni mo tún fẹ́ fi Ṣadé orí mi.
Irọ́ ńlá ló pa, irọ́ ló pa. Bẹ́ẹ̀ni, irọ́ lọ̀rẹ́ mi pa. Sílẹ̀ tó sọ̀rọ̀ jẹ́ wí tẹnu mi. Irọ́ ńlá ló pa. Ah, láti jẹ́ ó ti ṣègbéyàwó,
Kò rẹ́rìn àárọ̀ dòun kàtàrí rí níjọ́ tí mo ti mọ̀. Wọ́n ṣàlọ́sẹ̀ jẹ́ wí tẹnu mi. Ọkọ ọ̀rẹ́ mi gan làwọn máa pè ní akọ ajá àbínú òsì lẹ́sẹ̀. Dé wí tẹnu mi. Yàlè yàlè tó yàlè tó láyé yìí ò sí. Alámùgbàgbé ẹ̀wù sí ni pẹ̀lú. Kí ni ìdá tí mo ti lè fọkọ ọ̀rẹ́ mi wé náà o? Ọkọ ọ̀rẹ́ mi gan làìdá tó kó sínú ẹ̀dá ènìyàn tí wọ́n fi ń hùwà ìdá torí kópa ní èèyàn ni. Wọ́n ti rí inú ìdí àtú láti rí síta káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ lára pápára rẹ̀.
Ẹ̀yin ẹ mọ̀ ṣe báwọn, ẹ mọ̀ ṣe báwọn, ẹ mọ̀ ṣe báwọn. Ibi táyé ti.
Torí rẹ̀ ṣe sùúrù wá ìwò ló wá ń bínú.
Nílé ayé rẹ̀ má ti bá mi dánwò rẹ̀ wò mọ́, wọ́n á máa sun ẹmẹ́ràn kíkọ̀ kọ̀ọ̀kan pa ni. Tipátipá ni mo fi yàn lọ́rẹ̀ ni. Ẹ wá o, bọ́ọ̀rẹ́ ò bá ṣe é ṣe kólúkálukú jókòó nílé rẹ̀. Bí n bá mọ̀ pé fẹ́ wá fi mí ṣẹ̀sín ni, mi ò ní bó wá bí. O wá dẹ́ àárín èrò, o wá dá èyí ọkọ mi lẹ̀. Ṣé ìwọ mọ̀ pé ojú tọ̀rẹ́ mi ojú òtì mi, ìwọ gangan lójú tì mí? Dákun, ṣé o fẹ́ fẹ́ mi fún bàbá rẹ̀ àbẹ́ ẹ̀gbọ́n rẹ̀ mi bá kúrò ní ọkọ mi ni?
Tó rira mọ́ bínú, ọ̀rọ̀ yóò le tó bó ṣe mú yìí. N tó wí lẹ́ẹ̀kan ló bí mi nù. Ẹni tó yẹ ká tó síta láàrin ìjà ní Gbọ́lágadé tó wá ń daṣọ bò ó. Má fọ̀rọ̀ rẹ̀ káwọn obìnrin yòókù lọ́gbọ́n kò léèwọ̀.
Ẹ o, ṣé Gbọ́lágadé tó fẹ́ kọ́ lọ́gbọ́n sóun ló wà ń bí ni àbí mi ló dá yẹ̀yẹ̀ rẹ̀ lẹ̀?
Mọ́ríyébá, ìwọ náà kò kù díẹ̀. Inú ilé ẹni láti ń jèkú tí ó ń dodo. Àìyá ìyá rẹ níta gbangba bó bá tiẹ̀ lọ́rọ̀ tó fẹ́ bá sọ, tó bá kú wọkọ̀ òun kan ó mọ̀ bá ṣàlàyé fún un.
Ọ̀rẹ́ mi, má bínú.
Má bínú,
Dákun torí Olóhùn, má bínú, má bínú, má bínú.
Sọmọge ni ọ ni àbí wọ́n pè bẹ́ẹ̀? Dákun, kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ náà? Ó wá jáde kúrò ní ilé yìí, ó jáde síta yìí, ó sì rántí àti sọ fún mi pé o fẹ́ lọ ibì kan. Ṣéṣù ló lù ọ ní àbí wò ló lè sùn?
Dákun olówó orí mi, ọ̀rẹ́ mi Mọ́ríyébá ló ní nǹkan lọ, dákun mọ́ bínú.
Kí n mọ gbọ́ tó wí? Mọ́ríyébá tí mo sọ pé mi ò fẹ́ rí wà tí ẹ̀ papọ̀ mọ́, òun ló wá wọnú ilé ìwà tó wá mú ọ kúrò bí lọ ibì kan lẹ́yìn tí mo ní mi ìfẹ́ jọ rí yín pọ̀. O fẹ́ gbàbọ̀dè fún mi. Mo ti mọ̀ pinnu rẹ. Ara rẹ ní ògbósí o. Kò sí nǹkan méjì kó o lè lọ fi àpá tó bá wà lára rẹ kó o lè lọ fi hàn Mọ́ríyébá láàárọ̀ ọ̀la ni. Èyí ò jẹ́ gẹ́gẹ́ bí àròkò fún Mọ́ríyébá fúnra rẹ̀ kó tó wá di pé èsúró mi ó pàdídà tí ò wá mọ́ ọ lájá tó bá pa ní ariwo tó yá. Lálàriwo ni, lálàriwo ni àbí lálàriwo lálàriwo.
Irú àláwọ̀ lèyí. Èmi rẹ̀.
Ó sì ní ò ní sọ ìdí rẹ̀ fún mi.
Ẹ wo, ẹ má tí ì jẹ́ ń sọ báyìí torí pé n ta bá fi pamọ́ òun ní níyì. Nígbà bá dé àmọ́ sọ, àmọ́ ìrànlọ́wọ́ kan lẹ́sìn fún mi.
Kí ni?
Ẹ fún mi ní ìwọ̀fà bíi mélòó kan tí wọ́n tẹ̀lé mi torí àìmọ̀rọ̀ èṣù o, èyí ò sì mọ tó lè ṣẹlẹ̀ lọ́hùn.
Ó dáa, tó o bá fogún kó wọn kẹjọ lọ, ṣùgbọ́n kó rántí wípé ẹjọ́ là ń kọ́ o, a kì í kọjá. Gbogbo yóò tí ì bá ṣẹlẹ̀ pátápátá lọ́hùn-ún, kó mọ̀ wípé yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì.
Ẹ̀yẹ ṣàjẹ́ ń dénà.
Ó dà, kò burú. Ìgbà wa ni?
Ó ti yá náà.
Tètè ń gbà náà.
Iṣẹ́ àgbẹ̀ ni máa ṣe o. Iṣẹ́ àgbẹ̀ ni máa ṣe.
Bòde akínní torí torí egun ní ilé ọ̀nà àbúrò torí ra kọ́ torí ra bẹ́ẹ̀ nulẹ̀. Ikú rẹ̀ mọ̀ kú lọ yóò àti ajébádélé mo ti ń sáré bọ̀ ọ̀nà ẹ̀bùrú mú ní ìgbà kọ́ má bàa ṣáájú mi débi.
Kí ló ṣẹlẹ̀?
Ìyá tó rira ìṣe ní sí pàǹpá bọ̀ ẹ̀ṣọ́ tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ ó lé nínú wo.
Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ lọ jagun.
Láì ṣekú má báyìí Láì ṣe kúmọ́lú ogun bíi bò ó. Ọ̀dọ̀ rẹ lọ sí pàpà bọ̀. Ìròyìn tó tó wọn létí o. Gbogbo ìyà tí ń jẹ tó ríra nínú ilé rẹ, gbogbo ẹ̀ wọ́n fẹ́ fi jìkúkú pa jìkúkú, wọ́n fẹ́ fi gbọmọ lọ́wọ́.
Láì tàgbé. Ìyàwó tèmi àbí tẹlómi nìkẹ́ni bá a bá fàgbọ̀pọ̀ eégún, a máa ń yọ̀ǹda ọkùn ẹ̀ ní àti tòde bo lóòṣà lọ́wọ́ kú bàbá ńlá kú bàbá ẹni tí ó mọ̀ gbàyàwó lọ́wọ́ tèmi. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ bọ̀.
Kọ́mọ̀ bọ̀.
Jẹ́ kí wọ́n mọ̀ bọ̀.
Wọ́n ń bọ̀, àmọ́ wọn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ mi bí ó dábàá bọ̀.
Bí kú ló lóko bí tàkùté ni àjọba ara wa ń bí ni.